إلينا عند حاجاتنا إليه ولا تنسناه يا رب العالمين. وارزقنا اللهم بلاغة النبيين وفصاحة حفظ المرسلين وسرعة إلهام الملائكة المقربين. وقل رب زدني علما وفهما وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. قال رب اشرح لي صدري ويسر لي أمري وحلل عقدة من لساني يفقه قولي واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له وما يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
Sallallahu alayhi wa sallam.
ونصلي ونسلم على أشرف المرسلين وعلى آله وصحبه أجمعين وبه نستعين. اهدنا الصراط المستقيم.
Àmín.
اهدنا الصراط المستقيم.
Àmín.
اهدنا الصراط المستقيم.
Àmín.
Jama ìbánisọ gbólóhùn ọpẹ́ pé Alhamdulillah.
Alhamdulillah.
Ẹ bá ní wí pé Alhamdulillah.
Alhamdulillah.
Ẹ bá ní wí pé AlhamduliLlahi rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Ọlọ́run sọ oore rẹ̀, ń ṣe oore rẹ̀, ń ṣe níkà ọjọ́ kan fún wa. Èyí tó ṣe sọ gbẹ́gẹ́dẹ́ ni ká tó wá sọ ètí kò bá làákà ìmú kéèyàn sọ. Àmúgbàtà bá ti ní adúpẹ́ fọlọ́hún tó sì wo àánú ẹ̀ tó gbà fún wa, èyí náà ní bùkátà wa. Tọ́lọ́ba ti bá ní bíyà rẹ̀ ó ti tán náà nìyẹn. Ọlọ́ba ní gbàsá yìí ọpẹ́.
Amina.
Àmín.
Àwọn tí wọ́n lọ sí ìrìn àjò tí à ń retí, wọ́n dé ní àná.
Alhamdulillah.
Gbogbo wọn dé, wọ́n dé pé
Láyọ̀ àtàláfíà.
Wọ́n pọ̀ tí wọ́n lọ. Ọlọ́run sì fi àìsàn sí wọn níbẹ̀.
Alhamdulillah.
Orílẹ̀-èdè tí wọ́n lọ ní Chad tí wọ́n lọ, nítòótọ́ Áfíríkà jọ ni wá, ṣùgbọ́n àyàtọ̀ ní wẹ́dà. Tí n bá dẹ̀ lọ sí ibi tí kìí ṣe wẹ́dà èèyàn, Tó bá síkì ń bẹ̀ wọn ò sá sí. Wẹ́dà máa ń jẹ́ kí èèyàn change. Wẹ́dà tí wọ́n bẹ̀ sí tún ó tún mú háranháran ju tiwa lọ díẹ̀.
Àbá hànrán sámú ni o.
Ka.
Àà hànrán
Àwa ń bí ìmọ̀ tá a lè pe ọ̀dọ̀ wa ń bí sọ́dọ̀ tiwọn. Bí ṣe ń tutù mẹ́nẹ́mẹ́nẹ́ yìí, àlìjáná ayé lọ́jẹ́ sí tiwọn lọ́hùn.
La ilaha illallah.
Torútorú ni.
Ìjọ tí oòrùn bá mú lọ́dọ̀ tiwa tí àwa ń pariwo yẹn, àsìkò tútù tiwọn níbẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ ọmọ rí máyà lẹ́sẹ̀ ni.
So lẹ́yìn bá lọ bẹ̀ tọ́lọ́ ń sì wá sọ lọ́sọ̀bọ̀ ó tọpẹ́.
Alhamdulillah.
Alhamdulillah.
Wọn ò tún wá ṣe tọ́ wọn ṣe pé wọ́n ṣe síyára lọ bẹ̀.
Ziyara kọ́ o.
Ẹ̀ kì í ṣe síyára, wọ́n lọ ṣe imtihan ni.
Iṣẹ́ àṣekára ni.
Iṣẹ́ àṣekára àṣekágbá.
Bẹ́ẹ̀ ni.
Ọdún 4 tí wọ́n ti ń lò ní kùlíyà láì bọ́mìlà ní wọ́n fẹ́ lọ yọrí lọ́hùn.
Láì bomi là á. Bẹ́ẹ̀ ni.
Wọ́n balẹ̀ báyìí, wọ́n he báyìí náà ni.
Bó ṣe rí náà.
Ọlọ́run sì bá ní ṣe gbogbo ẹ̀ láyọ̀ láyọ̀.
Alhamdulillah.
Alhamdulillah.
Ọlọ́run a dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Alhamdulillah.
Ní àárọ̀ yìí ni wọ́n tó ń fi ọ̀rọ̀ kan tó mi létí, èyí tí ìbá tí Ọlọ́run ọba kú dànù, ìbá sọ pé ìbá ó lè sọ di kí ẹlòmíín ṣe tẹ́fṣì ìlànà nínú àwọn àfa tó yẹ pé àwọn àbá pé kẹlòmíín bá tẹ́fṣì lọ ni.
Allahu akbar.
Ọmọ wa méjì ni wọn bá bọ́ọ̀lì àmọ́ lánàá.
Allahu akbar. Òsì Ọlọ́run o.
Ibi tí nǹkan ti ṣẹlẹ̀, gbogbo ohun tí etí máa ń ṣẹlẹ̀ ń bẹ̀ wọ́n máa ń kú ni. Àmọ́ àwọn ọ̀wá kú ẹni wọ́n tún mo tún ti rí kan nínú méjì ní ìsìn níjókòó yìí.
Alhamdulillah.
Ìkejì ọ̀wá ni bọ́jà bó rí ni so yòsí nǹkan tó mú òun náà wọ́n á sì máa kú ni.
Allah.
Ibi àyè kan bẹ níbi tá à ń sọ yìí tí ọba ti jẹ́ pé accident bá ṣẹlẹ̀ ń bẹ̀, so ilà ayáṣàlá tó ń tí ọba ti àkú ó lè wá di fìtínà fáwọn èèyàn. Ó wá ṣẹlẹ̀ sáà méjèèjì lánàá, mẹ́ta ní bẹ lórí ọ̀kadà, méjì ń bẹ jọmọ tiwa, àmọ́ bí wọ́n ti rí ẹnì kẹta bí wọ́n gbé lọ́fẹ̀ẹ́ ní bí kan ní àmọ́ bí wọ́n ti mọ̀rí ni. Bírèkì wá já bàbá ní àǹtíjókòdó bọ̀, wọ́n ti jókòdó bọ̀ ilé epo tuntun yẹn wọ́n ń bọ̀ ni wọ́n tẹ bírèkì lórí pàfẹ́, so ní wọ́n ń já lọ junction yẹn, ọkọ̀ tí ń tẹ̀lé yẹlé bọ̀ àwọn ń bọ̀ ní tiwọn, Ṣàngó náà àwọn ń bọ̀ ní tiwọn.
Inna lillahi wa inna ilayhi.
Bá ti bá níbẹ̀ yẹn pẹ̀lú ọ̀kadà wọ́n bọ́ sẹ́nu ọkọ̀ ní di láwù
Allahu akbar.
yìí kan di láwù lórí yọ gbangba gbà táwọn mọ̀ pé nǹkan ń bọ̀ ní tiwọn. Wọ́n dẹ̀ wá já lọ, wọ́n já lọ. Ọwọ́ ayé sí pé àsìkò tọkọ̀ ń bọ̀ lẹ́lẹ́yẹlé, Ọlọ́run ni ó dúró kí ti Ṣàngó kó dúró, wọ́n á fò lọ, wọ́n á lọ rí kónú kòtò lọ́hùn
Allah.
Allahu akbar.
náà lọ gbé wọn nù kòtò. Àmẹ́ni tí wọ́n gbé òun ti dúra, ó bẹ́ ńbẹ́ tó ń bẹ́ báyìí, ó ń bẹ́ sọ́wọ́ ọbẹ̀ sọ Ọlọ́run jọkọ́ tẹ o, ṣùgbọ́n farapa pọ̀. Àwọn méjèèjì nǹkan kan wà mú wọn,
Allahu akbar.
nǹkan kan kóyà nǹkan àníkà tí ń bẹ tó ń wò mí, ó ń jókòó tí ń wò mí báyìí ṣe mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Allahu akbar.
Allahu akbar. Ó fẹ́ mà.
Ó sì tún jẹ́ bẹ́ẹ̀, ààyè ńlá lẹ́ni ọ̀hún ti wá, ààyè kan tó jẹ́ àyè alálùbáríkà ló ti wá, ó sì ṣe súnà, ọ̀háyàwó ẹ̀, ó ṣe gbogbo ẹ̀ kó ṣe tipa rẹ̀ ká. Ọba tí ò fi bú wa, torí pé tí nǹkan bá lọ ṣerú ẹni báwọn pé sọ́tà àwọn sọ fún, àwọn ò sọ fún. So adúgbò lọ́dọ̀ ọ̀dọ́ jàmá.
Alhamdulillah.
Alhamdulillah.
Èyí tó fi hàn wá rèé, àìmọye ni òfin hàn wá ní ibi a ti ń sọ lọ́wọ́lọ́wọ́ láàárọ̀ náà.
Ní a ti sọ pé níjẹta mọ́júmọ́ àná lẹ́kọ̀ọ́ lọ́nà Èkó, pásídẹ̀ntì kan ṣẹlẹ̀ ńbẹ̀. Odidi ọkọ̀ bọ́ọ̀sì kan 18 passenger kò kú ẹnì kankan.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Wọ́n ní ọkọ̀ tírọ́ọ̀kì ó gùn wọ́n tán, ó sì pa wọ́n. Àwa sì gba Èkó náà kọjá mọ́júmọ́ sóní. Àwọn tí wọ́n ti rìn àjò dé, bàálù wọn bà lálẹ́ bíi 10 ni wọ́n tó jáde pònú airport. Wọ́n dẹ̀ wọ́n ti wà Bàdàn, wọ́n dé Bàdàn bíi tó wà, wọ́n dé Kùlíyà padà ní tó wà. Ọ̀nà kan náà Ọlọ́run àdúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Alhamdulillah.
Wọ́n sì jẹ́ kí wọ́n máa dá bàtà ìbànújẹ́ tiwa, ọba ìlà dúpẹ́ sí.
Alhamdulillah.
Alhamdulillah.
Kìsìpá àmọ́ ṣe àgbọ̀n o, ọkàn ń sàǹsàánú wa náà ni. Àmọ́ dásà kan tí a bá ń sọ̀rọ̀ bíi àwàdà yìí pé à ń kìlọ̀ fáwọn ọmọ wa kán mọ́ gọ̀kadà mọ́. A máa sọ pé ńjò la wá jí tá a gọ̀kadà, báwo ọba gùn ńjò la jí tá a gọ̀kadà, mélòó la mọ̀ tí ń bẹ̀rù ọ̀kadà ní ìsìn. Àfikọ́lọ́ mọ̀ bá ní fi sọ wọn. Láfẹ́fẹ́ àwà láfẹ́fẹ́ lórí omi njọ́ kan tí kan dé ní bá ń sọ bóun ṣe lọ ojú omi, bó ṣe gọkọ̀, ló ṣe ìlú kan tí a ń lọ, wọ́n ní tabaníkà gbogbo ìbílẹ̀ ń lọ nǹkan kan sáà gọkọ̀ ojú omi nítorí Ọlọ́run tí sì mọ̀ pé mo tún bẹ lójú omi. Ọlọ́run máa ṣàánú mi tí òjé máa sògùn o.
Allahu Akbar.
Ọlọ́run máa ṣe tí ìjẹ́ ń sògùn o. Mélòó lóògùn ọwọ́ àárọ̀ báyìí sóògùn tí ń gbà ń bá sóògùn tí sọ mi ṣé tó sọ gbogbo àwọn eléyìí náà lọ.
Ah. Àbí?
Àfi kẹ́ irú kọ́rọ̀ ẹ̀ lọ́lọ́run lọ báyìí.
Adúpẹ́ f'Olúwa
Tó pọ́n wà lé ọ̀pọ̀ èèyàn ló ṣàdúrà tí.
ló ṣàdúrà tí kò gbà.
Adúpẹ́ àdúrà wa gbà lọ́nà gbogbo.
Bí ibà sọ lọ́n lè yí ta nípa rẹ̀ káì tí mẹ́lẹ̀.
Kò sí o.
Ní ìjẹrin kọ́ni táwọn ará Sudan dé, wọ́n ń bọ̀ láti Sudan, wọ́n dẹ̀ láǹdì sẹ́kọ̀ọ́ ní bíi àrántẹ̀ náà. Ní a bá gbé ọkọ̀ láti ibẹ̀ náà, ọkọ̀ tí ó pàdé wọn, wọ́n bá ń bọ̀ láti Èkó. Ní a bá ń bọ̀ la ya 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 ya. So ibì kan wọ́n ní wọ́n fẹ́ overtake ń bẹ̀, àṣekótó mbẹ́mbẹ́ lálẹ́, bọ́kọ̀ ṣe bọ́ọ̀lù kòtò nìyẹn, táyà mẹ́ta ló fọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, kọ̀dẹ̀gbòkìtì lára páàkì jẹjẹlẹ̀ ní bí wọ́n tún wá dúró sí àwọn àtàwọn ẹlẹ́yà làwọn tí wọ́n lọ pé afá epo mbẹ́yẹ epo mbẹ́yẹ, wọ́n dún bẹ́yẹ, wọ́n dún bẹ́yẹ, kí làwọn wà sí sáwọn àfọ̀ ni àbí ọkọ̀ àyà ló sì kọ ọkọ̀ tí wọ́n lọ fi pàdé wọn ni. Kọ̀bálíkẹ́ tó wá gbé ọkọ̀ míì wá bá wọn bẹ̀, ọkọ̀ míì tó wá bá wọn bẹ̀ ńlọ wá lọ gbé wọn lọ sí táyà lóru náà. Ọkọ̀ míì ló tún wá gbé àwọn náà pò ń bẹ̀ padà sí tó gẹ̀ẹ́tì àárín. Wọ́n ṣàtún lọ gbọ́kọ̀ míì ń bẹ̀, ọkọ̀ yìí lọ wá gbé wọn dé apẹtẹ láago 3 òru. Àtọmọ àtàwọn ẹlẹ́à méjì, àtọmọ àtàfà àfàwà àfàwà musasar mọ́kàdàm. Ilẹ̀ mọ́lábá jí sáyọ̀ lákàjírí wọn gbólógẹ́lẹ́ tí kankan ṣe wọn. Ẹjọ́ ẹgbọ́n náà inú ẹgbẹ́ àjẹwò ni ń bá wọ̀ tó fi lè tó yẹn.
Adúpẹ́ f'Olúwa tó pọ́n wà lé ọ̀pọ̀ èèyàn ló ṣàdúrà tí ọgbà.
Ló ṣàdúrà tí ó gbà, adúpẹ́ àdúrà wa gbà lọ́nà gbogbo.
Adúpẹ́ àdúrà gbà lọ́nà gbogbo.
Tàbá ní kí kálukú ọbọ̀lọ́ ń dúró, èrè táwa ń jẹ́ ń bẹ̀ láàrí la pé ẹ bá dúró, wàláyà wa ń jèrè. Èrè wo ló tó yìí? Owó a máa wà lẹ́gẹ̀lẹ́tẹ̀ tẹ́ni wọ́n máa tọrọ kú pé wọ́n ikú lọ wọ́n kí ló ń mú báyìí?
Ikú lọ̀rọ̀ ń kàn.
Ńlọrọ̀ ó kàn ńgbà tí Ọlọ́run abanújẹ́ tí dùnú ẹ̀ tọ́lọ́ ń jù sómi.
Àbí? Allahu akbar. La ilaha illallah.
Bọ́ bá náwó yẹn ọ̀ràn, tí bá náwó yẹn ọ̀ràn pé kò lè má nà lọ. Wọ́n sì wọ́n ní Ọlọ́run ọba o, irú owó orí bú báyìí mọ́fà wá. Kálọ́ bá tó pamọ́ra tó náwó ọ̀nà wọn ni orí ibú owó yìí àwọn ọ̀fẹ́ tiwa ọjọ́ owó tí ayé olówó rí bó ṣe rí. Owó ẹ̀jẹ̀ àti pé ṣé màlẹ́kà ló náà ni àbájẹ̀nu tí ò tiẹ̀ Ńgbò ní ìbànújẹ́ pa abẹ́lẹ́ ọba àlekẹ́ ọlọ́wọ́ lápá fi dúpẹ́ fún ọ ní o, mọ̀jẹ̀ ìbànújẹ́ ọba wa.
Allahumma amin.
Amina.
Gbogbo àwọn ìkẹ́ Ọlọ́run wọ̀nyí, Ọlọ́run máa bá ní sọ wọn.
Amina.
Mo sọ fún kan láàárọ̀ ìmú ní tó ẹ kó bá ṣe é ṣe ni àfi máa kó yín sápò kì í ni ká kó yín jù sápò. Tó ẹ kó bá ṣe é ṣe ká kó yín jù sí inú jẹ́ẹ̀bì ká àtún àdùn agbádá dé mọ́lẹ̀, ṣùgbọ́n kò sínú àládà ayé kórìkòrì ṣe é ṣe bẹ́ẹ̀.
Ibi. Ka.
Àfọlọ́run tó wá níyín náà nìkan bá ní sọ yín. Òun tún gbé ọkọ̀ kan tí ń gùn tẹ́ pé Ọlọ́run lọ́mọ iye ẹni tí ọ̀fẹ́ kó gùn yún bá tó lóun ò tún gùn yún mọ́, bá tó lọ rí tó yọ jíìbù láàárọ̀ yìí ló tún gbé dé láàárọ̀ yìí ló tún ní àmọ́ ṣàdúrà sí mu ní wọ̀ lọ́hùn. Níbo ní wàá wọ̀ báyìí ju kí kò gbà mí lọ tẹ́sí nǹkan mi ju kéwì lọ. Àní ẹ̀ lọ ẹ̀ Lárúbáwá ẹ̀ sì lọ rọ́ǹgò sì fi bu yín náà ẹ̀yin wá ń yọ mọ́tò lẹ́yìn yọ gbogbo ẹ̀ yìí. Àfikọ́ lọ́mọ bá ní sọ yín o. Ní báwa yẹ kó ṣeé ṣe ká kó yín ju àpò ká máa kó yín kí, àmọ́ bọ́lá kó yín, bọ́lá fẹ́ kó yín síbẹ̀ yẹn. Ọmọ adìẹ gan ò ṣe kó àpò ká tó gbọ́ ọmọ ìdẹ́yìn.
Àbí?
Àbọ̀lọ́run tó bá tó níyín kò bá lè sọ yín.
Àmín.
Ọkọ̀ náà kọlọ́mọdé ọjà mọ̀.
Amina.
Ẹ̀ tí gùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ọlọ́run bá ń sọ wọn, èyí tí tó ń ra yín náà bá ní sọ o.
Amina.
Alhaji wa Abubasit àtẹrẹ ló tún ra mọ́tò mi ní àárọ̀ yìí.
Alhamdulillah.
Alhamdulillah.
Kọ̀dá kò jẹ́ kí mọ́tò náà lálùbáríkà.
Allahumma amin.
Àmín.
Wọlé àná Ọlọ́run.
Amin.
Wọlé àtòbí rẹ̀ la hawla wala quwata
Illa billah.
Illa billah.
illa billah. Tó ẹ bá ní àwọn dúbí ọpẹ́ bí ọpẹ́ bá ń lọ tílẹ̀ yìí mélòó láràntí ìta àmàlà sì ń sọ àtúmọ̀ mi rẹ̀gẹ̀dẹ̀ tá àtúmọ̀ abẹ́lẹ́ balẹ̀kí ọlá ọlọ́njọ́ náà kárí. Gbogbo ẹni tí ń wá tẹ̀sí lọ́dún yìí, ẹ̀ wá ń gbọ́rọ̀ Ọlọ́run ẹni lẹ́kẹ̀jì, ẹ wá tó forí kú àdúà. Bá a ṣe ń ṣe lójú yín yìí pẹ̀lú ògùn Ọlọ́run bẹ́ẹ̀ ni a tó ń ṣe ńgbà tẹ̀ sí mbẹ́. Torí parípọ̀rọ̀ ọ̀rọ̀ wa pàpà jùlọ àwa tá a fẹ́ gbódodo tá a fẹ́ lò òdodo, ọ̀rọ̀ wa jẹ́ má dùà. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Tá a sì wá lé ní sùúrù yìí pé àwa ò lè máa fi ìsẹ̀mí wa tẹ̀lé bànàbí ṣe gbáyé.
Sallallahu alaihi wasallam.
Tí ó sọ pé ká má kúkú béèrè oore lọ́dọ̀ òun, kúkú sọ bẹ́ẹ̀ hùn. Àsìpáwa náà mọ̀ wá sọ fọlọ́hún kó jáyé wa rọrùn. Gbogbo ibi tí gbé ń ta wá lẹ́sẹ̀ bíi bàtà bíi bàtà bá ní bututu sí Ọlọ́run.
Amina.
Bá a ṣe ń rí i pé Rọ̀mùdánà ń tán lọ yìí, Ọlọ́run ò bá ní tán gbogbo ìṣòro wa náà.
Amina.
Wàá má ṣe lásìmọ́ fún wa. Yá sọ̀pọ̀ ìláyé. Ọlọ́run wá gba agbára fún Islam lágbàńlá ayé. Gbogbo bí wọ́n ti ń gbógun ti Islam, tí wọ́n ń gbógun ti Sunna, Ọlọ́run bá ní rún wọn lẹ́yìn, bá ní dá wọn lẹ́yìn.
Amina.
Wọ́lá pé ìwọ lọ sọ pé ká tún ka tafsiri débi àyà kan tá a máa kà láìpẹ́ yìí. Bí Ọlọ́run ti ló ń dá gbogbo káfìrí lẹ́yìn. Bá ní dẹ́yìn wọn lọ. Bá ní dá wọn lẹ́yìn lọ.
Amina. Amin.
Gbéjọba àpapọ̀ lé Islam lọ́wọ́. Ìjọba àgbáyé gbélé Islam lọ́wọ́.
Amina.
Ìjọba sunna, ìjọba gbélé sunna lọ́wọ́.
Amina.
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 Gbogbo àwọn ẹlẹ́yà Ọlọ́run máa ń ṣe dáadáa fún wọn.
Amin.
Àmín.
Gbogbo àwọn ẹlẹ́yà tí wọ́n bẹ̀rù Ọlọ́run tí wọ́n pò níta pẹ̀lú ìmọ̀ fi ìhòòhò ara wọn hàn, Ọlọ́run bá ní bọ̀n láti dọ́dọ̀ rẹ̀.
Àmín.
Amina.
Mọ́jà sì wọn tú, mọ́jà ọ̀fẹ́ tú.
Amin.
Àmín.
Má fa ẹ̀sán ṣe wá, má dà wá láàmú, má yẹ sáyà, má yẹ sọmọ, má yẹ sọmọ akẹ́kọ̀ọ́, má yẹ sàwọn àlùfáà.
Amin. Amin. Amin.
Amina.
Gbogbo jama má fa ẹ̀sán ṣe wá,
Àmín.
Amin.
má dà wá láàmú.
Àmín.
La hawla wala quwata.
Illa billah aliyyil azim.
Illa billah.
Àyà tá a kà lẹ́nìí, oná láyà 42 tí ṣe 38. Naam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما من دابة في الأرض ولا طائر يطير بجناحيه إلا أمم أمثالكم ما فرطنا في الكتاب من شيء ثم إلى ربهم يحشرون.
Naam.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Wa ma min dabba fil ardi wala ta'irin yatiru bi janahihi illa umamun amsalukum. Ma farratina fil kitabi min shay'in. Thumma ila rabbihim yusarun.
وما من دابة في الأرض ولا طائر يطير بجناحيه إلا أمم أمثالكم. ما فرطنا في الكتاب من شيء ثم إلى ربهم يحشرون.
Tọ́ ọba sọ̀rọ̀sọ̀rọ̀, ọba tí ó ní ọ̀rọ̀, òun dá ọ̀rọ̀, ó tún wá ń sọ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ bí àkídà al-sunnah wal jamaa ni pé Ọlọ́run ń sọ̀rọ̀, Ọlọ́run ní ọ̀rọ̀, ó ń sọ. Níbo ló ti sọ? Sínú Quran Karim. Gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí ọ̀rọ̀ rẹ̀ ni ń lọ sọ, ó sọ ni. Àwọn Mutazila, àwọn tá à ń pè ní Mutazila, àwọn ni alákìídà bú tí Ọlọ́run fi ṣàdánwò fún ẹ̀sìn. Ọlọ́run sì máa ṣe wọ́n ládánwò ni. Kò sí nǹkan gidi láyé tí ó wà láyé tí ò ní lọ́tà. Kò sí nǹkan náà, ẹ máa sọ lọ. Tí ìmẹ́gbẹ́ tí wọ́n máa kó jọ yẹn, àwọn ẹgbẹ́ òṣèlú yẹn, tẹ́ bá ti rẹ́gbẹ́ tí wọ́n yé jà ń bẹ̀, tí wọ́n yẹ gómìnà ń bẹ̀ wọ́ọ́rọ́wọ́, ọmọdé gbọ́n sọ fún mi tí wọ́n yàn wọ́ọ́rọ́wọ́, wọn ò kọjá bí wọ́n wà wọn. Wọ́n kàn fi jó kọ́ ni wọn ò níbi kan tí wọ́n wọ̀. Àmẹ́gbẹ́ tí bá ń gbóná táti yan gómìnà di wàhálà, àwọn eléyàn súnmọ́ kan wọlé. Tẹ́gbẹ́ àwọn èrì gómìnà yàn ó dogun. Gbogbo ohun tí ó bá dáa láyé bí ṣe rí nìyẹn. O gbọ́dọ̀ máa rò wípé o ní wàhálà, o ní wàhálà, o ṣe ní ní wàhálà. Ṣé bọ́lọ̀ ń fẹ́ ṣàánú rẹ? Ṣé bọ́lọ̀ ń pọ́n ọ lé ọkà ọ̀yẹ́ níwọ́ bí a ti bí ọ, ibi tá a ti bí ẹ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dẹ́yìn, Ọlọ́run jẹ́ ọ mẹ́rin mbẹ̀. Wọ́n á ní wọ́n ń bínú ẹ lọ́tún, wọ́n ń bínú ẹ lọ́tún, wọ́n ṣe yá ní bínú ẹ táwọn tún wá bínú.
Ah, wọ́n á bínú lọ.
Àpẹẹrẹ nìyẹn tó tá a bá ti ẹ tó bá ti máa bínú nù wa kọ́ máa bẹ lọ́hùn, kọ́ lọ́hùn bá lè kí ọlá ó ṣàánú ẹ̀ kì í dá fún ọ nìyẹn. Ìsọkùnrin ìsọbìnrin wọn á bínú ẹ, wọn á wá nǹkan sí ọ lẹ́sẹ̀.
Àbí?
Má bànújẹ́ àbàkúrógbó ètò ọ̀tọ̀ kẹrìmọ́lẹ̀ yẹn tó ẹ̀yẹn ló ti àti aṣù nísìn ẹ̀tún wọn tẹ́lẹ̀ tún sọ kó o ṣe ní sọ̀wọ́ náà wọ́n sọ sí.
Ah ah.
Ìwọ́n rí ibi tí atẹ́gùn gbẹ́ndà mú igi tí ọ̀gá, igi tí ọ̀gá atẹ́gùn máa dààmú ẹ̀. Ibi ìjọba ga náà atẹ́gùn máa ti sìn ti sọ̀hún.
Gidi.
Ó ní ó ní ó ní.
Súnà ayé nìyẹn. Ọlọ́mọ máa ṣe Mùtẹ́sílà lọ́ta fún Islam. Wọ́n ó sì múra bí wa, wọ́n wẹ̀wù bí wa, wọ́n dírẹ́sì bí wa, ìyàwó wa bí ìyàwó wọn ni, ìyàwó wọn bí ìyàwó wa ni. Wọ́n ti wo ẹ̀sìn kan lè ráyè bàjẹ́, kí tọ́lọ́run lè bá ráyè sẹ́. Àwọn gbà yí pé kẹ̀lámúlà Quran Karim, wọ́n ní kò ṣe kẹ̀lámúlà, wọ́n ní makaluku ni,
Alaza.
wọ́n ní Quran Karim ń ta dání kí wọ́n lè ráyè kí wọ́n ráyè yẹgi fún Islam. Ẹ̀ ń bá ti gbà pé Quran wọ́n dání pé kí sọ̀rọ̀ Ọlọ́run, àfà ó ti hàn Islam lè mọ̀. Ọlọ́run dá gbogbo nǹkan, àmọ́ Kùránì ọ̀rọ̀ rẹ̀ tó sọ ni. Tí a bá gbà pé ọ̀rọ̀ rẹ̀ ni, indófile máa wà mustamiru. Kí ni nǹkan náà? Àṣẹ ẹsẹ̀ tàbí àṣẹ ẹ má ṣe ló fi lè máa kọ̀ntínú. Tó yẹ pé wọ́n bá gbà pé wọ́n dá ni, àṣẹ pé Kùránì dàbí òṣùpá náà nìyẹn, bí òrùn náà nìyẹn, bí ìjà àjókòó lábẹ́ rẹ̀ náà nìyẹn, tí ò ní ń ṣe pẹ̀lú wa mọ́. Ó wà tiẹ̀ ọ̀nà wa tó wà lè ṣe àkàmọ́ orí sẹ́sìn ni pé èwo ló wù mí kí n máa fẹ́ ṣe inú ẹ̀sìn. Kò tí a wo inú ẹ̀ pé kí lọ́lọ́run sọ mọ́, tó pé wọ́n ti yín sọ̀rọ̀ Ọlọ́run. Ọkàn dá ọkàn gbèjú lẹ̀ bó ṣe dá ẹni nǹkan gbogbo nǹkan yòókù náà fi fọ́tò ọ̀rọ̀ Ọlọ́run ni. Ló jẹ́ pé gbogbo ìgbà ni ó mọ̀ bá mu.
Èmi ọ̀rọ̀ ọdún kan láyé tá a jókòó tafsiri láàyè yìí tí ò ní bá ń ti ń ṣẹlẹ̀ nígbà mu kò sí. Bí ó sì máa bá mu nu tá yóò fi tán. Torí pé bó ṣe sọ́njọ́ tí ń sọ kalẹ̀ fún anabi sàlám, bí ṣe ń sọ lọ́rọ̀ tí ń bá yé mu jọ náà, ètò ń sọ lónìí náà ni. Gbogbo ìgbà tó bá ti ń ka Quran, ìwọ ọmọnìyàn tó ń ka Quran, ọba àlekè ọlá ní ń sọ̀rọ̀ tí ò ń kà wọ́n. Máa gbọ́ ń gbọ́ pé Ọlọ́run ní ń sọ. Máa gbọ́ bẹ́ẹ̀. Bí ọ̀rọ̀ Ọlọ́run ni ó ti ń sọ ni ó ikọ̀ ajọ́rọ̀ Ọlọ́run là ń ké sẹ́ni tí àǹjànú ń bẹ lára rẹ̀, làǹjànú ń pariwo. Gbogbo nǹkan yòókù tọ́lọ́ ń dá ẹ fi kan tí àǹjànú ń bẹ lára rẹ̀, ẹ fi kan lára bí ẹ bá pariwo.
Chemistry.
Àmọ́ pé Ọlọ́run ni bí ṣe bẹ́ẹ̀ ṣe ń kà yẹn, bí ìgbà pé Ọlọ́run sọ̀rọ̀ kalẹ̀ náà lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni. Àfisẹ́pẹ́ tí ń ka ọba ní mọ́lẹ̀ la lókù ọ̀tán. Ẹ tún máa gbọ́. Ọlọ́ni wà má.
Wa ma min dabbatin fil ard.
Ọlọ́ni kò sí nǹkan kan tí ń rìn lókè pẹ̀ yìí, tí ń rìn lókè pẹ̀ pẹ̀lú ẹsẹ̀ ní o, pẹ̀lú àyà ní o, pẹ̀lú ìdí ní o, pẹ̀lú fífò ní o, lókè pẹ̀ yìí tẹ́ pé lókè pẹ̀ yìí ní nǹkan bá wà.
Wala ta'irin yatiru bijanahihi illa umamun amthalukum.
Wala ta'ir, ìbáàdẹ̀ jẹ́ ẹyẹ, kódà kó jẹ́ ẹyẹ, yatiru bijanahihi, tó ń fìyẹ́ méjì rẹ̀ fò.
Illa umamun
Àtẹ̀tí rìn lẹ̀, àtẹ̀tí ń wọ́lẹ̀, tòkè pẹ̀ tinú omi, gbogbo ohun tí bá jẹ́ dábà lókè pẹ̀, àtẹ̀tí ń fò lókè. Ọlọ́ọ̀ni ọ̀jẹ̀ nǹkan kan ìlà umamun
amthalukum.
Ìjọ kan làwọn náà, umatu nìkọ̀ọ̀kan wọn. Àdàbà umatun, ẹyẹlé umatun, adìyẹ umatun, pẹ́pẹ́yẹ umatun, àparò uma, gbogbo wọn àbí àwọn tí ń fẹsẹ̀ rìn bí àgùntàn, bí àgbò, bí ewúrẹ́, umamu umatun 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 ní gbogbo wọn lọ. Àpapọ̀ wa ń jẹ́ umamu amuthalikum, bẹ́ẹ̀ ṣe wà làwọn náà wà.
Allahu akbar.
Bọ́lá ń ṣe sọ yẹn kọ̀ tán síbẹ̀, àìmọye ọ̀rọ̀ kí sábẹ́ rẹ̀ táǹbọ̀ wá yẹn nàná. Bó ṣe dá wa lọ dá wọn.
Ma farratna fil kitabi min shay.
Ọlọ́run ní gbogbo nǹkan pátá kò sí kan tá a wá gbé jù ú lẹ̀ tá a ṣe iṣẹ́ wa lórí ẹ̀, kò sí nǹkan náà, gbogbo ẹ̀ lọ́lọ́ mẹ́nu bà. Ló yẹ pé ẹ má jẹ́ mùsùlùmí, ẹ máa dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ẹ máa dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ní àìpẹ́ yìí la kà yí pé gbogbo ohun tí ń bẹ ìpátá lọ́lọ́run ti dá kó tó di pé ó ń di rírí lókè pẹ̀. Gbogbo ohun tí ń bẹ ìpátá olódà. Òyìnbó ló wá mú wá sáyé bíi funfun ni, dúdú ló mú wá sáyé. Ẹni ọkọ́kọ́ ṣiṣẹ́ yẹn ní í ṣe Allah. Àsìkò tó lọ́n bá fẹ́ kọ́ bọ́ sáyé ní ń bọ́ sáyé ni. Lọ́lọ́run wá ń sọ yìí pé kò sí nǹkan kan.
Ma farratna fil kitabi min shay.
Kò sí nǹkan kan tó yẹ ká ṣe tá a wá gbàgbé ẹ̀, tàbí tẹ́ pé àwa bísí kọjá ẹ̀ pé ah sorry, tí bá ṣe pé iṣẹ́ tó kò lánàá ó lè yẹ ká ṣe nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run yóò sí nǹkan náà, nǹkan kan ò bọ́ mọ́ wa lọ́wọ́, gbogbo ẹ̀ láti ṣe. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi ń bẹ́ nù tó ṣe, tìyín náà ń bẹ́ nù tó ṣe, ó ti ṣe kalẹ̀. Tiwa ni pé káwa kan gbọ́ pé kí ló ní ká ṣe bí ìbáàdà kákan máa ṣe gbogbo yòókù yẹn wàhálà ò ti bá ní ṣe kalẹ̀. Ọjọ́ rẹ̀ ní ò tí ì pé, kò sí tọ́lọ́hùn ò ti ṣe ń pa wa. Ẹgbọ́n bí ó tó ti kó lórí gbogbo ohun tí jẹ́ dábà, ó lóun mójútó gbogbo dábà.
Wa ma min dabbatin fil ardi wala ta'irin يطير بجناحيه إلا أمم أمثالكم ما فرطنا في الكتاب من شيء ثم إلى ربهم يحشرون.
Ká lè jókòó wa jẹ́, ká lè gbọ́ràn ń tòsí. Kò sí ní tó fẹ́ dà arákùnrin, kò dẹ̀ sí tó fẹ́ dà arábìnrin. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́n kò sí ní tẹ́ ẹ fẹ́ dà. Ẹ̀yin tọ́lọ̀ ń pé kẹ́ ẹ gọ̀, tí ara yé rú pé ẹ gọ̀, ẹ má bànújẹ́. Ntẹ́ ẹ pẹ́ ẹ fẹ́ dà, Ọlọ́run ti bá yín dà. Tọ́ ẹ pé pẹ̀lú bọ́mọnìyàn ṣe rí láyé ló ṣe ń perform, ló dẹ̀ ṣe ń succeed. Àwọn kan bẹ wọn bá ti ní nǹkan kan láyé tí ìbá ṣe pọ́lọ́run ti bá wọn ṣe kalẹ̀ níbi táwọn kan ti gbọ́n dé, wọn bá ti kó gbogbo ẹ̀ lọ. Àṣìṣọ ọ̀rọ̀ ní kò mọ sọ pé ẹnìkan lo kádàrá rẹ̀, ó ti gọ̀.
Oh.
Lẹ́yìn náà ó tún ti kàfàrà. Lẹ́yìn náà ó tún ti wà àsìrákà, ó ti wà mùsìríkà. Kàmá kúńtà kàfírọ̀ kúńtà mùsìríkọ̀ kúńtà mùsìríkà. Bó ṣe jẹ́ káfìrí ó tún jẹ́ mùsìríkù, gbẹ́nìkan lo kádàrá rẹ̀. Ìyẹn ni pé Ọlọ́run ò mójútó ọ tó nìyẹn. Àmójútó Ọlọ́run lórí rẹ̀ ò tó nìyẹn tí wọ́n fi ráyè gba kínní rẹ̀. Ah, ṣé Ọlọ́run sùn gbà yẹn ni àbí kò sí nlé tí wọ́n fi àgbà tiẹ̀ mọ́ tiwọn? Ó ti pọ́ Ọlọ́run ní ọba dìndìnrìn, ó pè ní ọba tí ó ti ṣe tààtìl fọlọ́run, ó ti àtọ́là rẹ̀ pé iṣẹ́ rẹ̀ bọ́ lásìkò kan kò ní ṣe.
Ó pè Ọlọ́run ní ó pè.
Ta ni ìbá gbà á? Kí ni ìbá fi gbà á? Afẹ́fẹ́ ni ó fi gbà ní àbí magnet? Níta dá fún ọ nìyẹn, ọkàn ń kánjú ni, ọkàn ń kọjú ni, àníyàn rẹ ni ò dáa. Ló fi rò pé ẹnì kejì rẹ ti lo tiẹ̀ mọ̀, níbo ló fẹ́ lò mọ̀, kò lè lò mọ̀, kò lè lò mọ̀, kò pọ́síbù ni. Ọlọ́run yanjú ọ̀rọ̀ rẹ lọ́tọ̀, ìyanjú ọ̀rọ̀ ẹlòmíì náà lọ́tọ̀, ìkàkẹ́ òdìra wọn lọ́wọ́, tọmọ òdì tí ìyá ẹ̀ lọ́wọ́. Ẹwọ ọmọ tí wọ́n lóyún ẹ̀ síkùn, ọmọ tí ń bẹ́ nù yẹ ẹ̀ fúnidé oṣù 9, gbogbo bùkátà rẹ̀ pátá ọlọ́run dẹ̀ bá ń gbọ́ ń bẹ̀. Ńgbọ́ ọmọdé ayé tán là ń fẹ́ lójú là ń fẹ́ mú, ńgbà tí ètí ìdáyé ta ní mójútó ìbọ̀bà àlá ni. Ẹnu wípé ojúṣe tiwa lè ta kàn ń ṣe yẹn gẹ́gẹ́ bí ààyè kámọ̀ yìí pé ìta wa ń ṣe náà kọ́ o, a kàn ń ṣe ni o, òun ní ń ṣe, òun ló ń jẹ́ ọ láàánú ọmọ rẹ, ntọ́rọ̀ ń fẹ́ fọmọ rẹ ní fi ṣe ọ lọ́wọ́. Bọ́lọ̀ ń bá dá ọmọ rẹ ní olówó pé owó ọmọ tí tó dé yìí olówó ọmọ ni, àsìkò lọ́mọ ló lọ tọ́mọ rí iná fún. Láìpẹ́ kẹ́ ẹ máa fi dìdìrìn lo ìgbésí ayé bíi Yẹhudi, ẹ kàkó bára yín pẹ̀lú kẹ́ ẹ máa fòfin ẹ máa fọ àlàsọ́mọ bíbí. Ńgbà tí bá jẹ́ pé ó bá rọrùn fún yín láti bímọ, ẹ kàn kó bára yín ni. Ọmọ tí ń bọ̀ ìjẹ́mu ẹ̀ ń bọ̀ wá bá ń bọ̀ ọjọ́ ń bọ̀ ni. Wọ́n ń bí lálẹ́ kọ́ gbé sí lọ́wọ́ tọ́lọ́mọ yẹn ò lè tí ì dá náwó tọ́lọ́ ní náwó fún bọ̀gbà tí ń bẹ nínú ntọ́ máa ń jẹ́ nínú ipa bàbá àtìyá ọ̀ka kọ̀ọ̀ka. Ọlọ́nkà ń fàṣẹ sí ètí wọn bá jẹ, ọlọ́nkà ń fàṣẹ sí yẹn yìí pé ẹ sá jẹ nǹkan kan ná, ìyín tí ó kun tọmọ wọn fi gbádùn tó ń tọ́lọ̀ ń fẹ́ kọ́ gbádùn, Ọlọ́run lọ́mọ tí fi ń kún bẹ́ẹ̀. Mẹ́yìn ìṣesí ọmọ ń kùn, ìṣesí ọmọ ń kùn, ẹ̀yìn mà pé ìṣesí ọmọ ń bá wáyé àfihàn Ọlọ́run náà pé Ọlọ́run ní mójútó wa ń tòótọ́. Ntòwì ni pé má faratina.
ما فرطنا في الكتاب من شيء.
Nǹkan kan ọ̀bá máa lọ́wọ́ ni ọmọ tí a fẹ́ bí ìdorí kodò wa ń dere nínú ni. Tẹ́mádẹ̀ bí tẹ́má bí 100 ọmọ, tẹ́má bí 100 ọmọ lápèjúwe, 90 ń bẹ lórí kodò, 10 ń bẹ ó ṣeé ṣe ń gbà míì kọjá pé wọ́n fẹsẹ̀ wáyé. Wọ́n lè ní gbogbo 100 yẹn ní ó dorí kodò, wàndèrè ní ó dorí kodò, kò dé ìjọba dorí kodò ní ó wáyé. Ọmọ mi àmọ́ yá oṣù 7 ló ti dorí kodò, wọ́n dẹ̀ bí lóṣù 9, omi oṣù 8 yẹn lọ́kọ́ máa ń jù. Tí ọmọ yín ọba tí yìí lóṣù 8 kò tí ì ní bẹ́rù nù.
Gòtí ní bẹ́ẹ̀rù kò láǹ sáré kí pé ah wọ́n ní ìkọrí o, oṣù mélòó ni? Oṣù 2.5, kò tí ì sí wàhálà. Ìyí oṣù 8, ìmí ń yí oṣù 9, ìmí jẹ́ pé oṣù 9 ni ó yí dà.
Bẹ́ẹ̀ ni, anakumullah.
Àbí kan lọ́lọ́ ìtẹ́ pé ó kù bí ọ̀sẹ̀ kan tá a bì ló tó yí tán.
Sọ gbọ́.
Ngbà ní ojókòó ni ó nàró ni kíní kan ni mo ní.
Ń rí láti tiẹ̀ ni.
Gbogbo nítorí ó jẹ́ àdìgọ́dọ̀ wọn sùnmọ́ tẹ̀bí là
Ọmọ ọlọ́mọ. Yasara ọ̀tán.
N kò sì kú jọ́ mẹ́jọ tí wọ́n bí inú márùn yẹ ẹ̀ bá rún rún mọ́júmọ́ bá sì lọ síbítù ìjọ kejì wọ́n ní ó ti yí dé lájì. Ńgbà tí èbí ọba tán yí ọba yí tán.
Sọ́tán.
Ọmọ tó wá kọrí dẹ̀ wá ń déré báwọn tó nàró tó kọrí dẹ̀ wá ń déré tómi ọ̀ wá pa lórí tí ìyá sì ń jẹun.
Allah.
Ìyá ń mú mi ẹ̀jẹ̀ ọ̀pá lórí omi ọ̀pá lórí jọ́ kan kọ́ jọ́ méjì kọ́ ọ̀sẹ̀ kan kọ́ àwọn oṣù 2 oṣù 3 ń gbà mí kò sì gbọ́dọ̀ délẹ̀ tán kẹ́ wá kú lẹ́sẹ̀ òkè kẹ́ wá nà òkè ìṣẹ́jú 5 pé ńgbà pé ọgógó la ìmọ̀ iye ọjọ́ ní ìdoríkodò ńgbà tí ò sínú ooru tí ò sínú omi èèyàn má wùrẹ̀ bomi sí lọ́dọ̀ ẹ̀sà nà sáfẹ́fẹ́ ẹ̀ pọ̀ mọ́ nìyẹn ta lọ́wọ́ á ṣiṣẹ́ yìí sọmọta ìwà àfi gbogbo nǹkan lé lọ nìyẹn àbí kí ni wàhálà tá a kan tá a kóra wá sí i fọ̀rọ̀ ẹ lọ́lọ́ ńlọ́ máa ṣe tó ẹni tó wá kàn ní ó ṣe yóò ṣe. Wàmà ń wìrú ilé àlè abudulaha.
Mukhlisina lahu dina hunafa wa yuqimu salata wa yu'tu zaka wa dhalika dinul qayyimah.
Ntọ́ka wa nìyẹn olùmú ìran yín nìkan kan ju pé kẹ́ wá sìn mí lọ ẹ̀dẹ̀ fi ṣe sí tọ́wọ́ dáa sìn mí mukhlisina lahu dina èmi nìkan ní ẹ̀sìn ẹ̀ má sìn nǹkan mi mọ́ mi ó tàn.
Ma uridu minhum min rizqin wa ma uridu an yut'imuni.
Àbí.
Inna Allaha huwa ar-razzaqu dhul quwwatil matin.
Kọ́tún náà oníṣẹ́ fún mi ló ń jẹ ní ẹgbọ́ ẹ̀rí bí ẹnìkan bá Amẹ́ríkà ti gòǹgò tó ń jọ títí ń gòǹgò wọ́n ti lọ kó oúnjẹ lọ sánmọ̀ rí fáwọn ará sánmọ̀ ẹ fọlọ́n ló ń jẹ ntí dẹ̀ tó ń wí ni pé bàbá ma uridu minkum
min rizqin
mẹ́rin sí kí ìrètí kan lọ́dọ̀ rẹ fún ọmọ tó bí ní tún sọ ìwọ kọ́ ń bọ́ ọmọ yẹn èmi mọ̀ ń bọ̀ ẹ̀dá ọlọ́ọ̀ni náà ó sì ń jẹ́ Rabbul Alamin fún wa bàbá tí ń bọ́ ọmọ èmi bọ́ ọmọ tí bàbá ọ̀bọ ní ń gbáyé àbí òsì láyé tí ẹni tí bàbá ọ̀bọ ṣé wọn ò bí wọn mí ilẹ̀ tí ìyá rẹ̀ ti kú ṣé wọn lọ́dẹ̀ kú ọ̀nà ìtọ́jú ẹ̀ oní Rabbul Alamin ntọ́ kàn wá ní ká mójútó kí ló dé kàn wá alẹ́ ìbáàdà kádẹ́gbọ̀nà ìkìláàsù ṣe ọ̀tàn méjì sì ní nǹkan tá a fi ṣe a fi ìkìláàsù ṣe ìyẹn pé tó yọ Ọlọ́run nìkan lẹ́yìn náà a wà á ṣe bí ànábì ṣe ní a ṣe alimutaba'a bi rasulillah lọ́ba tán Òpó méjì tó gbẹ́sìn ìdò náà nìyẹn tí kan bá yẹ ń bẹ́ yẹn ò lẹ́sìn tó bá ṣe nǹkan tó fọlọ́run ṣe tó fi tẹ̀lé ànábì ọ̀ lẹ́sìn tó bá tẹ̀lé Ọlọ́run tó tẹ̀lé ànábì bọ́tí ni ó ṣe ọ̀ lẹ́sìn lọ́ba tán ó ní kankan ọ̀bọ̀ máa lọ́wọ́ mi ń ṣe ìní kankan nkankan nkankan tó bá lé nǹkan lé nǹkan tí ọba bọ́ sí àkọ́ fún ọ ni.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Ẹ̀rí pé gbàmí ta bá ń lé nǹkan tá a dààmú dààmú ìyẹn tá a dààmú sí ò ní bọ́ sí èyí tó jù lọ ní ọba bọ́ sí wẹ́rẹ́.
Wallahi.
Ẹ ó yẹ ká mọ̀ pọ́lọ́ nù àbí ní kẹlẹ́ wa gbọ́n parí kẹlẹ́ mọ́ ń tẹ́ wọn thumma ila rabbihim.
Thumma ila rabbihim yuhsharun.
Àti pé ọ̀dọ̀ Ọlọ́run ọba wọn ẹ̀rí ọ̀dọ̀ Ọlọ́run ọba wọn ni wọ́n ń padà lọ. Ẹ wo ìsọ̀rọ̀ Ọlọ́run ìsọ̀rọ̀ kan tẹ́nìkan ò lè sọ̀rọ̀ ẹ̀ mọ́ láyé. Ẹ̀yin tẹ́ kéwu sọ́rífàtì náà ó yẹ kí ẹ mọ̀ yìí pé alukurani ni ọ̀gá ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀kọ́ òun ló jẹ́ ẹ̀yin ó tún rí ìnàjú ẹlòmíì lọ yẹn tí kàn tí la wa kurani tí ò mọ̀ túmọ̀ ẹ̀ ọ̀hún I'm sorry tó mọ̀ túmọ̀ ẹ̀ àmọ́ tí ò mọ̀ ẹ̀kọ́ tó dì mọ́. Ẹ̀yin tẹ́ kẹ́kọ̀ọ́ Lárúbáwá tẹ́ ti mọ̀ bá a ṣe tú bá a ṣe dè ẹgbẹ́ wọ́n yẹ sọ ma farratina fil kitabi min shay ma farratina al-mutakallim bin nafsi al-mutakallim bin nafsi wal-mutakallim ma'a ghayr ọ̀nsọ̀rọ̀ àwa ma farratina àwa ńgbà tí wàá parí àyà Ọlọ́mú gáíbà wa, ọlọ́mú wa ní gíyà, ọlọ́mú dọ̀mẹ́rù gáíbù wa ila rabbihim
yuhsharun. Allahu akbar.
Ó ti sọ̀rọ̀ nọ̀rọ̀ sẹ́yìn ti ká ẹranko mọ́ wa, ọkà ẹranko, ọkà dábà, ọkà gbá, ọkà gbogbo ẹ̀ mọ́ wa. Tó bá ní ilayna, tó bá ní ilayna yuhsharun, sẹ́yìn pé ntọ́ bá ntá lè kó bá ti máa fara tí náà mú nìyẹn. Ń bọ̀ tí túmọ̀ wa ní jókòó báwọn, kò ní jókòó báwọn. Ntọ́fẹ́ jíká gbọ́ yé ni pé ọba wọn tó ṣe wọn báwọn, tó jẹ́ kí wọ́n máa fàyàwọ́ wọn, tó jẹ́ kí wọ́n máa fẹsẹ̀ rìn wọn, tó jẹ́ kí wọ́n máa fò lókè wọn, tó jẹ́ kí wọ́n rọrọ̀ wọn, tó jẹ́ kí wọ́n tó sí wọn. Ká lè gbọ́ àwọn àhàwálù gbogbo tó ti kà á lẹ̀, ká lè gbọ́ yé pé àhàwálù wa ò papọ̀. Bá a ṣe wà lọ́mọnìyàn yìí, tá a lówó nù wa, tálíkà nù wa, onímọ̀ nù wa, òmùgọ̀ nù wa, ẹnigbọ́n nù wa, bó ṣe àwọn ẹranko lọ náà nìyẹn. Tálíkà ń bẹ nù tiwọn náà, ọlọ́rọ̀ ń bẹ nù tiwọn náà, gbogbo ẹ̀ lámẹ́nu bá díẹ̀ díẹ̀ tí ẹ mọ̀ pé ẹranko eléyìí Ọlọ́run dá lọ́lá. Tẹ́ bá kan ẹranko mi, ẹ mọ̀ pé eléyìí ń gbádùn. Ẹ sì rí mi pé ìyá eléyìí wá jẹ láyé tí ó gbẹ hohoho.
Ọlọ́run àbùdá tiẹ̀ sínú.
Àbúdá tiẹ̀ sí nìyẹn.
Ọlọ́run o.
Ibi ó dá sí nìyẹn. Njọ́ tí mi bá bímọ nú ẹranko ni ọmọ rẹ̀ ṣe déédéé ọ̀gá àwọn ẹranko míì, ibi táwọn máa ń dàgbà dé láyé wọn tí wọ́n lè jù bẹ́ẹ̀ lọ, òòjọ́ tó bímọ tiẹ̀ ni ó ti tó wọn. Wọ́n dẹ̀ jọ ń gbénu gbó náà ni, oúnjẹ náà jọ, oúnjẹ kan náà jọ ń jẹnu gbó. Ila rabbihim, ọba wọn tó ṣe wọn bá wọn, wọ́n tún ń bọ̀ ọ̀dọ̀ rẹ̀ padà o.
Allahu akbar.
Ó jẹ́ àmọ̀ pé gbogbo dábàá náà àjọ àwọn náà orí àdìkì àmọ̀ báyìí kó tó lè pé wọ́n parẹ́ padà. Ila rabbihim yuhsharun.
Yuhsharun.
Àgbẹ̀ àdìdẹ padà, ẹ̀yẹ èèyàn, àǹjànú, ẹranko, dábàá, gbogbo ẹ̀ lágbèyìdè. Ọlọ́mọdé sọ àwọn afá lẹ́sàn, àwọn àlùfáà tí wọ́n kọ́ wa bani sọ lẹ́sàn, àwọn afá tí wọ́n wá mú kálámù tí wọ́n ṣiṣẹ́ ribiri kalẹ̀ yìí bani sọ lẹ́sàn. Ṣùgbọ́n àwọn afá tí wọ́n kọ́ wa ni wọ́n gbéṣẹ́ wọn yọ lára tiwa. Táwọn bá kọ́ wa, bí wọ́n bá kọ́ dájú báyìí náà lọ, ibi yà kà máa wò bí fọ́tò ni pé wọ́n kọ́ wíní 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 wíní. Àmọ́ sẹ́tà àwọn bàbá ń ṣe iṣẹ́ ribiribi yẹ, àwọn bàbá tí wọ́n wá ṣiṣẹ́ lára àwọn ẹnì kọ̀ọ̀kan wa, àwọn ni wọ́n á jẹ́ kí iṣẹ́ wọn yọ lára tiwa. Láti mọ̀ pé wọ́n tó sọ báyìí, wọ́n tó sọ báyìí. Ní ṣókíṣókí yá kan yọ sọ ní tabandá sọ bó tí wọ́n kọ àyà kan ní tuntun lọ́jọ́ méjì. Wọ́n ní gbọ́ Ọlọ́run sọ pé tọ́ èrè ń yẹ tí rúbíjà náà háì hì. Bàbá ní adá mi bá bí tawkid. Ọ̀kan nù tawkid lè kí ló ń pè ní tawkid? Tá bá fẹ́ sọ̀rọ̀ kárakára, tá a fẹ́ sọ̀rọ̀ ní ẹ̀ sọ àmọ̀dájú, náà ń pè ní tawkid. Nítorí pé a ti mọ̀ yí pé ẹyẹ òfẹ́ kan lè fò láì níyẹ̀. Ọlọ́run tó wá ní yẹtìrù, tọ́lọ́mọ ní tọ́ ìrí yẹtìrù, a ti mọ̀ pé kò dín ìbejì ìyẹn náà ló fi ń fò. Wọ́n wá tó ní bí jàǹnà àìhì, bí jàǹnà àìhì, ẹ̀rí nǹkan. Ìyẹn ni wípé Ọlọ́run fẹ́ jẹ́ agbọ́ nǹkan kan yé ń bẹ̀, wípé agbára òun Ọlọ́run tẹ́yẹ fi ń fò, ara apá ẹ̀ ló wà, ara apá ló wà. Kì í wá ṣe gbogbo ẹyẹ tó lápá ló lè fò sánmà. Èyí tó lọ́n bá fi kú wa tọ̀yàrá síbẹ̀ ni ó fò. Adìẹ níyẹn fa. Bẹ́ẹ̀ bá tiẹ̀ rí adìẹ Yorùbá, ẹ rí i pé ó mú sásásásá, ó yẹ gbéra lẹ̀. Àmọ́ yẹ tiẹ̀ ìyẹ́ ọ̀sọ́ ni. Tó bá wà níbi tó ti ga, tó bá fẹ́ bẹ́ẹ̀lẹ̀ ńbẹ̀, ìyẹ́ yẹn ó hẹ́pù ẹ̀ tí òfin ní bọ́lẹ̀ gbì, yóò sapá ń báyìí, yóò rà fi bọ́ọ̀lẹ̀, yóò fẹsẹ̀ lélẹ̀. Kọ́mọ́ ga jù ní o, kọ́mọ́ ga jù ní. But adìẹ wa kọjá kó gbéra ńlẹ̀ fún rẹ̀, kó gbéra kámá ńlẹ̀, kọ́ máa fọlọ́ra yé, yóò máa sáré lọ ni, ó lè máa fi apá ń sáré lọ o, ṣùgbọ́n kó wá gbéra ńlẹ̀ àà ó sì níyẹ. Kí ló dé tí ò fi fò? Kú.
Wà kọ́ máa fò ní òsì lára yẹ. Ẹ sì rí ẹyẹ míì tó tó adìẹ mẹ́ta tó bá gbéra ńlẹ̀, èwo tiẹ̀ ní ẹyin pẹ́pẹ́yẹ ńkọ́? Pẹ́pẹ́yẹ pé tó báǹkù yẹ tí bá ń lọ láfẹ́fẹ́, ẹ sì bí ọyà nǹkan mìíràn ní lọ ni. Tí ma yẹ pé wọ́n ń si pẹ́pẹ́yẹ nírú bíi kọ̀ wá sómi ní gbèrègbè bíi omi wa ń bẹ nírú ọmí, wọ́n dẹ̀ sara wọn jọ, wọ́n dẹ̀ gbéra, wọ́n dẹ̀ bára wọn sọ̀rọ̀. Ní tọ́lọ́ ń sọ tá a máa ta tún ní ìsìn náà, gbogbo ìjọ ẹyẹ kọ̀ọ̀kan ni wọ́n jọ ní ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ, wọn ò sì gbọ́. Al-Qur'ani jẹ́ gbọ́ yé pé ìjọ ẹyẹ kọ ìjọ ẹranko kọ̀ọ̀kan ò gbọ́ ọ̀rọ̀ tí ìjọ mi ń sọ, ẹnu ìjọ tiẹ̀ nìkan ni ó ti gbọ́. Al-Qur'ani jẹ́ gbọ́ yé bẹ́ẹ̀. Kúwà tọ́lọ̀ ń fi sára yẹ sí ejú ètò fẹ́ kó fò ní ń fò yẹn. Bẹ́ẹ̀ náà ni tá a bá sọ pé yẹ̀mùsí bìrì jìrẹ́ yìí, tabalẹ̀ yẹn yẹ̀mùsí màsá yẹ̀mùsí, tabalẹ̀ yẹn rìn, ó ti wà nú ẹ̀ gbé ẹsẹ̀ ní fi rìn, àmọ́ lọ́wọ́ tó wàá múrí jílẹ̀ yìí wá ká lè mọ̀ pé gbogbo ẹsẹ̀ kó lè rìn. Ẹlòmíì ò lè dìde kó lè rìn sẹ̀, ẹ̀ sì rí nǹkan kan tó mú lẹ́sẹ̀, kò ní tẹ́, kò ní rọ, kò dẹ̀ ṣe é fi rìn. Agbára kọ́ máa rìn ní òsì ń bẹ̀ yẹ. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo bí ó fi agbára kọ́ máa ṣiṣẹ́ sí lára ẹnì kọ̀ọ̀kan wa tá a fi ń rí i lò, Ọlọ́run má gbà kó ń bẹ̀.
Amina.
Wọlé agbára Ọlọ́run, jẹ́ kí gbogbo oríkìríkì ara wa Ọlọ́run jọba wa kalẹ̀.
Àmín.
Bá ní ṣe pé àjọ pò láyẹ̀kan náà ni, má jẹ́ òfin wálẹ̀ lọ. Wọlé àtúbí Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n wá ní tiwọn ní ìsìn tí wọ́n ò rí lò, bá ní fasẹ́ sí ká máa rí lò.
Amina.
Ká fi jọ́sìn fún Ọlọ́run.
Àmín.
Wọlé àtúbí rẹ̀, la hawla wala quwata illa billah.
illa
Ẹlòmíràn ọjà ju rẹ̀ báyìí kò rí nǹkan kan, kò dẹ̀ fọ́, kò dẹ̀ fọ́, ó sì ti fọ́. Agbára máa rí náà ni ò sí mbẹ̀. Lè sọ níjó ní pé gbogbo àsìbá àpárá kúdírà Ọlọ́run ní bẹ lára ẹ̀, kọ́dára Ọlọ́run ní bẹ lára ẹ̀ fi ṣiṣẹ́. Bíbẹ kínní gangan kọ́ kò lè dá ṣiṣẹ́. Ẹ̀rí ẹni a bá sọ pé ọ̀n fẹsẹ̀ méjì rìn, ntọ́fẹ́ ká gbọ́ yín náà ni pé bíríìjì lẹ́yìn pẹ̀lú ẹsẹ̀ méjì tí mo fàṣẹ sí tí n fi wúlò fún un. Àbẹ̀yẹn yà ń dúró bí àìná yìí, èèyàn ń rìnà pẹ̀lú ojú ẹ̀, Ọlọ́run ló fàṣẹ síbẹ̀. Àbẹ̀yẹn ń gbọ́ràn pẹ̀lú etí ẹ̀, Ọlọ́run fàṣẹ síbẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní tàbáwárẹ̀ nìkan tó sọ yìí pé ebi pílẹ̀nì ebi òun ò níyẹ̀, ebi sì ń fò sánmọ̀. Wọ́n ní fa hadha khata, ẹni ṣe mistake, ó ṣe mistake. Ọlọ́run ní gbogbo nǹkan tó ń dá, gbogbo tí ń bẹ láyé òun ló ń dá. Ẹni òun lè wá fi nǹkan kan lẹ̀ tó wọ́n yanjú lára ẹ̀, kò sí nǹkan náà. Bẹ́ẹ̀ bá wá rí plane, ẹ wò dáadáa, plane kan ò ní máa fò sánmọ̀ kọ́ mọ́ jẹ́ pé wọ́n ṣe bí àbùdá ẹyẹ. Àwọn ò ṣe ṣe bí àbùdá mi kọ́ máa fò sánmọ̀. Ńgbọ́ Ọlọ́run ti pé àwa èèyàn àsìkò kan máa bẹ ní sàmánì wa tá níbi tọ́pọ̀ lọ tí àkọọ́lẹ̀ tó sì kọ fún wa tí a bá rí tí ó ti máa gbé wa lọ gbé abọ̀, a ní lò tán tí ọjọ́ fi pé, a sì gbọ́dọ̀ kú láyé láì lò tán. Bí ayé ṣe ń sọ̀kalẹ̀ ní kíkúrú ẹ̀mí nídẹ̀kùn ṣe ń dé sáyé sí. Kálẹ̀ rí ibi tá a fẹ́ lọ lọ pé ìwọ náà ó fẹ́ dé Amẹ́ríkà, ó fẹ́ dé London, ó fẹ́ dé Saudi, ó fẹ́ dé Russia, gbogbo àyè tó fẹ́ dé lọ́lọ́run ti tó lẹ̀. Tí ó bá sí nǹkan kan tí ó máa gbé ọ lọ bẹ̀ gbé ọ padà, ọdún mélòó ló tó fẹ́ rìn sẹ̀ débẹ̀, ló tó fẹ́ gun ọkọ̀ débẹ̀?
Àmọ́ kó o lè lọ pápápá kíyè tí a kọ fún ọ̀pọ̀ ṣe láyé kó o lè ṣe tán kó o mọ̀ bọ̀ lọ́dọ̀ wa. O sì fẹ́ ọ̀fẹ́ ṣe bùkátà láwọn ibi tó pọ̀ láyé. Owó sì bá wọn sọ̀rọ̀ ńbẹ̀ ni. A kọ́ pé ara rẹ ni ó dé bẹ̀. Níjọ́ wọn àná, olówó nìkan ní sì ń lo fóònù, ọlọ́lá nìkan ní ń lo fóònù, ìjọba nìkan ní ń lo fóònù, èèyàn kọ̀ọ̀kan ní ń lo fóònù. Nígbà tí àwọn tí ń bẹ láyé ńjọ́ náà, kádàrá wọn ò sọ pé wọ́n ó fi afẹ́fẹ́ sọ pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àfẹni kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ńgbọ̀ pọ̀ ọlọ́nkóde tálíkà ní, ọmọ akẹ́kọ̀ọ́ ní, kálukú ní gbọ̀nràn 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 sọmọ pé ẹlòmíín da ẹnu àárọ̀ yìí ní sẹ́ ẹlòmíín ti lọ àyè máa yí ọ̀nà tẹ́ pé tí a bá ní kọ́ máa gun bàálù gan tó yá tó tún yára lọ kò lè lọ tán lóṣù kan. Ó dẹ̀ ti ló ti dé, ó ti ṣe bùkátà mbẹ́. Wọ́n ní plane náà ti ń fò pẹ̀lú yẹnì, pẹ̀lú apá ló náà fi ń fò. Apá tiẹ̀ pé oní ńlá níbi taharu jahi, níbi kọ́ máa gbé òkìtì tí ó bá lápá ìwà máa róòlù ni. Apá tó níyẹn ní dàrẹ́ tẹ̀lé afẹ́fẹ́ pẹ̀lú magnet tọ́lọ̀ ń pè kí wọ́n ti kàn ti ṣiṣẹ́ tọ̀ tí ń bẹ lára plane tí fi ń gbéra. Ẹ̀ ń bá ti go plane rè, àpájùlọ àwọn international plane yẹn, ẹ rí i pé àṣẹ Ọlọ́run ní bàálù fi ń fò. Kémi tó gùn, èrò mi ni pé ńgbẹ́ pé máa sáré kó tó gbéra, èmi ni pé yóò sáré tí ń sá fúrúrú yẹn rẹ ni wọ́n á pọ̀ látẹ́gùn wa gbé ńlẹ̀ kan mọ́. Èrò tèmi nìyẹn tá a fi gùn. Àgbàtà wa gùn, mo wá ń pẹ́ pé mo ti ké àwọn kankan nù tíà, mo gbogbo ẹ̀ náà mo ti wá tún sọ bá ti wà nù rẹ̀. Ńgbà tí ó gbéra, máa rí i pé òdòdó ní ń lọ lórí ilẹ̀ lọ ń sáré lọ, àmọ́ by the time tó fẹ́ gbéra, ó wá slow down, ó wá dúró. Ń wọ́n wá dúró sí yẹn lọ́sà gbéra ńlẹ̀. Ó mì pé tí ń jẹ́ ó gbéra kì í ṣe pé adé ti ń sábọ̀ ni, ó dìdí gbéra ńlẹ̀ ni ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wàá lọ díẹ̀díẹ̀. Bó ti tó yẹn, bá a ṣe pọ̀ tó nú ẹ̀ yẹn, tó bá jókòó ní àárín plane, tẹ́pá àárín ló gbé jókòó, tó bá nàró tó wájú ẹ̀ lọ báyìí, èrò lọ, ẹ̀yìn ẹ̀ lọ báyìí, èrò lọ, bóyá pé jókòó níwájú tó wọ ẹ̀yìn lọ báyìí, níṣẹ́ gbogbo àwọn àlàsì ń bẹ láfẹ́fẹ́ tẹ́rùtẹ́rù. Ah, ẹni tí ó tún su yóò su, ẹni tí ó tọ̀ yóò tọ̀. Wọ́n wá tún yẹ, wọ́n tún máa rúnjẹ jáde, wọ́n tún máa rúnjẹ, wọ́n tún máa fún yín lóúnjẹ lọ, lóúnjẹ lọ. Inna lillahi wa inna ilaihi raji'un. Wallahi àlìjánnà wa. Ara wa, aya wa, ọmọ wa, wọn mọ bí a wà mọ́, àwa ti wà ní afẹ́fẹ́. Ẹ máa lọ ra yìí. Ǹjẹ́ ń sẹ́lẹ̀ ọ̀kan yìí mọ́? Ibi tẹ́ ń lọ lọ́nà ló tó kù. Kẹ́ ẹ bàláyọ̀ ló kù. Bàbá tó wá fọmọ èèyàn lọ́pọ̀lọ́ sí yìí. Ha! Kí ni a tún máa lọ́mọ báyìí lọ́wọ́ ju pé a ju nǹkan lẹ̀ fún lọ. Ẹ̀rí. Wọ́n ní afẹ́ ìyẹ́ yìí náà ni òjò máa dànù. Ẹ̀ ń bá ṣe kátìrì nínú àwa tá a jẹ́ ọ̀dọ́, tá a bá ṣe kátìrì, tí apá kátì ọba balance, òkìtì yóò máa ta. Àfikọ́ balance kíkẹ́ mọ́ gbọ̀n jù kan lọ. Ẹ wá wọ bá àlekè ọlá tó jẹ́ pé òun lọ sẹyẹlẹ́yẹ.
Ó.
Káráyé tó wá gbé ní tí ọmọ àfọlọ́fù kalẹ̀ kánà tó máa wò yí pé ẹyẹ rè tí wọ́n fi ń ṣe. Ńgbọ́ lọ́sì fẹ́ kí nǹkan máa fò, òun náà ló fi mọ̀ ẹ̀sìn wọn lọ́kàn. Ẹ máa tó mọ́ra wọn, ẹ máa tó mọ́ra wọn. Ebi ń jọ́ tí ò ṣe ẹ́ńjìnì kankan, ebi ni ẹ ti ń lo bàálù. Anabi Sulaiman alayhi salam, ẹ́ńjìn wo ń tiẹ̀?
Àríṣẹ́.
Ebi yóò tẹ ìtẹ́lẹ̀ ni, yóò tẹ ìtẹ́lẹ̀ lọ bí sí ogun pa. Bí sábà ní kì í ṣe ìtẹ́ pé ẹnu ara wọn ìtẹ́ yẹn wọ́n tẹ́ tó bá dé àwọn èèyàn àti jínà ní máa rólù ẹ̀. Kéde pé kí wọ́n kékeré nígbà tí pé wọ́n ṣe kelekele ẹ̀ ń pé kanáà ni ọ̀jẹ̀ wọ́n rólù ẹ̀ yìí máa ga tẹ́ pé yọ ga gànàkù tí wọ́n máa fi kíní rólù ẹ̀ lọ ni. Tí wọ́n fẹ́ tẹ́lẹ̀ wọ́n tẹ́ bí ìsókùn pa ni.
Àwọn yẹn máa bọ́ bẹ́ẹ̀, wọ́n máa bọ́ bẹ́ẹ̀, wọ́n máa bọ́ bẹ́ẹ̀. Gbogbo tí wọ́n ń kó lọ, wọ́n máa rúdá bẹ́ẹ̀, wọ́n máa rúdá bẹ́ẹ̀, gbogbo tí wọ́n ń kó lọ rìn àjò. Lákòótí ni o, ní kíní kan ni o, wọ́n máa rú sórí ẹ̀, wọ́n máa rú sórí ẹ̀. Òun náà ló sì ní kí ẹ lọ́wọ́, onìkan náà dá fún. Yọkà bẹ́ẹ̀ ni pé sẹ́ẹ̀tì pé kò sẹ́ni bá lọ mọ́, kò sínú pé ẹ má gbọ̀n nǹkan kan rárá. Ọkà bisimilá adẹ́gbẹ́rẹ́ lẹ̀ náà ni.
ولسليمان الريح غدوها شهر ورواحها شهر وأسلنا له عين القطر.
Àbí.
ومن الجن من يعمل بين يديه بإذن ربه ومن يزغ منه عن أمرنا نذقه من عذاب السعير.
Wọ́n.
يعملون له ما يشاء من محاريب وتماثيل وجفان كالجواب وقدور راسيات.
Aha. Aha. Aha.
اعملوا آل داود شكرا وقليل من عبادي الشكور.
Ẹ sọ pé Ọlọ́run tóbi jama. Kí ẹnìkan náà tí bá ń ṣe fúnké fúnké wípé ẹ̀sìn ni ẹ̀sìn àwọn, fine, kó mú wí ẹ̀sìn wá, kó wá máa sọ ìdá kan ẹgbẹ̀rún tí irú tí mẹ́nu Kùránì kó máa sọ nù wèé tiwọn náà, kó máa ṣàṣeyẹ ayé báyìí lẹ́yìn pé Pọ́ọ̀lù kọrin, Pọ́ọ̀lù dúró, Pọ́ọ̀lù ó sì ní ọmọ náà ìyá rẹ̀ lọ́jọ́ ó ní ọmọ náà ó bẹ́ sọ kí la fẹ́ lo gbogbo kárakára ó sì yẹn.
Solomon.
Ìbá àmọ́jọ yẹ.
Bá a mọ̀jọ yẹ wọn Pọ́ọ̀lù sì wí pé ẹ wo jẹgbọ́njẹgbọ́n ọ̀rọ̀ tí àwọn náà ò lè sọ pé kọ́ bẹ́ẹ̀ kọ́, àwọn náà lè sọ pé ẹnìkan ò jẹ́, ẹnìkan kan ò jẹ́ Sọlọ́mánù rí, wọn ò lè sọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kan wá mú tán Sọlọ́mánù wà nù wé tiwọn bí ṣe ṣayé bó ṣe láyé kọ́ yanjú ẹ̀ báyìí. Ọlọ́run sọ nínú Kùránì yìí pé ànábì Suleiman mo fún ní bàálù tí í ṣe afẹ́fẹ́ tó yẹ pé
غدوها شهر
tó bá fi ìrọ̀lẹ́ rìn, tó bá fi ìrọ̀lẹ́ rìn, ẹ̀sìn tó bá lè sáré àsáfẹ́ kú, àwọn ẹnu tó fi ìrọ̀lẹ́ rìn yẹn wọ́n ó fi oṣù kan sáré.
ورواحها شهر
Tó bá dẹ̀ fi àárọ̀ rìn oṣù kan wọ́n sá, yọkà pò ńlẹ̀ ni akọjá alẹ́ yọ kọjá agi sókè ńlọ ní dẹ̀ dẹ̀ tí ẹ wá tó ń ṣe irú bàálù eléyìí tí ibi ọba jìnnà tí bàálù ń rìn pẹ̀lú pé yóò pẹ́ ó tó dé ọba jìnnà tó bá dẹ̀ gbébi tí ń lọ yóò tètè débẹ̀ tí ò tó níbẹ̀ yẹn ní tó ń sọ bó fàmì kan rárá, ẹsẹ̀kẹsẹ̀ ni tí ó bá fẹ́ lọ bì kan Ànábì Sulaiman alayhi salam
Salatu wassalam.
ibi tí wọ́n ń lọ yẹn kò wá fẹ́ lò kọjá ìṣẹ́jú 5. Aago tí ibi àtọ́ fẹ́ débẹ̀ ló dìtámì ibi tí ń lọ kó dìtámì. Lápèjúwe nísìnyí ó fẹ́ dérú Mẹ̀dúgùrí kò fẹ́ kọ́ kọjá ìṣẹ́jú 5 tó ti bọ́ bẹ̀ tó gbéra ńlẹ̀ dédé àsìkò náà wọ́n dọ̀hùn. Kì í bá yà ń gbà pé ibẹ̀ wá jìnnà jù rárá rárá. Ọba tó ti wá ṣe yẹn tí wọn tó rin kankan pọ̀ ńjọ́ náà, tí wọn ò tó rin kankan pọ̀ àti àmọ̀ pé bẹ́ẹ̀ bá tó rin pọ̀ lẹ́nìí irin tẹ́ ẹ̀ tó pọ̀ kọ́ mọ̀ sí àtọ̀ ọlọ́ọ̀ni ń bẹ lára ẹ̀.
لو كان فيهما آلهة إلا الله لفسدتا فسبحان الله رب العرش عما يصفون.
Ẹ̀ tún gbọ́ tí bá ń bẹ ní ilẹ̀ àti sánmà ọba míì tí tó ń ṣe nǹkan kan míì lẹ́yìn rẹ̀ tẹ́pẹ́ ntí òun fẹ́ ṣe nǹkan bá kejì fẹ́ ṣe ó dẹ̀ rí ṣe Ọlọ́run ní sánmà àtìlẹ̀ bá ti wó dànù, bá ti wó dànù bí nǹkan tó yẹ ó burú tó jàn mọ́ tó burú tó ọba ìfẹ́ bẹ́ẹ̀ ni tí ò bá fẹ́ kò ní ṣẹlẹ̀.
Ikima tó sì jẹ́ ọ̀sẹ̀ lẹ̀ ń bẹ lábẹ́. Pé kí ni kan ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run kọ̀ wá nímọ̀ sí àbí kọ̀ wá jẹ́ pé pẹ̀lú mọ̀ sí ààrẹ pẹ̀lú kọfẹ́ bẹ́ẹ̀ kò sí nǹkan náà. Gbogbo eléyìí wọ́n ń sọ fún wa ká lè ṣe sùúrù, ká lè gbà fọlọ́ ń tán, ká lè lẹ́sàn. Bó òkúkú ṣe sùúrù kò kú dà nǹkan kan ọkàn jìyà mọ́yà náà ni. Ẹ pé bá nígbà tí ẹni tí bá pé wọ́n ní ṣe sùúrù bó ṣe sùúrù rárá, má ṣe sùúrù. Àwọn tí ò ṣe sùúrù tí wọ́n kánjú owó ẹ̀rí wọn ti rówó báyìí rí. Gbogbo ẹni ó kánjú owó tó fi nǹkan mìíràn wò tó wá rówó ẹ pé ó kú dẹ̀dẹ̀rìn ó kú òmùgọ̀ bí ọ̀kánjú bí ó ṣe rówó nìyẹn. Torí àwọn tá a kọ́ máa wọn àrówó ti wọn. Ìdàkudà wọn yá da níjọ́ tẹni tí Ọlọ́run bá kádàrú ibú pé olè ní ó fi olè ní ó máa fi ṣe ẹ̀ẹ̀kan tó bá lọ náà wọ́n mú. Abẹ́yìí máa gbọ́ pé ẹ̀ẹ̀kan tó ṣe tẹ̀ lọ́nà rèé o. Ẹ̀yin Ọlọ́run kọ́ mọ́hun ọwọ́ akánjú pé ẹ̀yin ń rówó kílẹ̀ ń ṣe olè ní ọjọ́ náà bá yẹn lọ wọn sì kọ́ mọ́hun. Wọn mẹ́lòmíì lọ mọ́. Wọn ní ẹ̀kan tó mú lọ ní làwọn orí kankan lọ́rọ̀ dàrú. Ẹ má mú lọ mọ́ olùsí ni. Iṣẹ́ ẹbú ni wọ́n fẹ́ ṣe wọ́n tó ja jù lẹ̀. Ọ fẹ́ ṣiṣẹ́ ẹbú wọn láwọn ọba ọ̀sẹ̀ má tẹ̀lé àwọn mọ́. Jòkó ẹ jẹ́ àfà, jòkó jẹ́ ẹlẹ́yà, jòkó jẹ́ bàbá, ìyá ẹ jòkó jẹ́ kẹ́ ẹ lè gbẹ̀san. Tẹ́ bá jòkó jẹ́ ẹ tún á gbẹ̀san pé ẹ ṣe sùúrù. Ó pẹ́ tí ẹ ṣe sùúrù yẹn pé ah Ọlọ́run ní jòkó jẹ́. Bọ́ọ̀ jòkó jẹ́ ò lè rí. Ṣùgbọ́n ọ̀pọ̀ wá jòkó jẹ́ nítorí Ọlọ́run ìdààmú ara mi ọ wà lẹ́sàn lọ́ba tán. Ibà náà ti ń dààmú lẹ́gbẹ̀ẹ́ rẹ. Àbí wọ́n gangan ìwọ gan lára iye ọmọ iye ìdààmú tó ti dààmú tó fìtínà ara rẹ. Èyí tá a fẹ́ fún ọ sáà fún ọ. Ẹlòmíín lọ ní àjò ó fẹ́ kú ní àjò. Ní tá a fún kò mú bọ̀. Ń gbọ́ padà délé la tó wá fún ní ta fẹ́ fún. Torí pé àkọ́parí ìrìn àjò ni ó ti rí. Tábà lọ ìrìn àjò tábà rí nǹkan mú bọ̀ bí ọkọ sí nìyẹn o. Jàngíní yóò dò wọ́n náà ká lọ sèédù ká lọ ìrìn àjò tí mo wà. Ẹ̀ ń gọra yín ni o. Ṣé wọ́n lórí ìwọ lọ ṣe ìrìn àjò bá ń lọ fi ibi tó wà ń kọjá orí Ọlọ́run ló pọ̀ orí mbẹ́. Níta wí pé tó o lè try Ọlọ́run máa ṣàdúrà Ọlọ́run bàbá gàsí ibi àwà kì í jẹ́ àríbá yìí o. Ọwọ́ Ọlọ́run ni o. Ẹ̀rọ Ọlọ́run kan fẹ́ lọ ó fẹ́ gba físà. Lọ́ba wa bá mi pé òun fẹ́ lọ ìrìn àjò òun fẹ́ gba físà. Gbaná mo ń lo bíi ní ìdára. Mo ní arákùnrin ọmọ kékeré jẹ̀dí ọ̀dọ́ ni. Arákùnrin mo ní níbi tó wáyìí dandan ò sí ń bẹ̀. A ní dandan pé kankan ń bẹ tó gbọ́dọ̀ sí dandan gbọ́dọ̀ ń bá fẹ́ ni àbọ̀ bẹ̀ lọ́hùn. Àmọ́ kwẹ́sì wọn fẹ́ bí ọ ni, ṣé ìrìn àjò tó fẹ́ lọ yìí dandan ló gbà pé lè dáa fún ọ ni àbíkọ́ lọ́sàá ti yọ dáa fún ọ? Ah, ó ní bàbá, ó ní ìjọba bá jọ dáa ni o, kò sí pé dandan London o. Wájà bẹ lọ́lọ́ yìí London. Tọ́lọ́ bá ti rí pé London ni fisa ọ bọ̀ sí. Tọ́jà lọ sí ẹ́mbásì tí o bá ti fọ́n fisa má bànú jẹ́ o, kò fi bẹ̀ yẹn nìyẹn. Má bọ̀ lé jẹ́jẹ́ ṣùgbọ́n abẹ lọ́n bí tó bá wà o. Làbá bẹ lọ́hùn lọ́jọ́ba pé ó dẹ̀ lọ sí Èkó, wọn làwọn ò fún. Lọ́ba dé ni wò fóun kò sí rẹpẹtẹ ń bẹ wò fún náà ni. Wá wá mọ̀ nàwó dànù mọ́ wọ́n dúró tó ná sórí eléyìí mọ̀ nà mí mọ́. Ntí o já sí ní ìsìn ni pé já sọ fọlọ́n kó jẹ́ tiẹ̀ o dáa. Ọlọ́run rẹ di ọ wà sanwó yìí lọ́tọ̀ o, wọ́n gbé o lè fi tì ní di o. Èmi kì mo ní wọ́n fún ọ o. Ẹ̀hẹ́n. Ó ní òsì tó burú bẹ́ẹ̀. Àbá ń bá bẹ́ẹ̀ lọ́n lọ lónìí o ti kọ́lé. Ọkọ̀ kìíní, ọkọ̀ kejì. Lónìí ọkọ̀ tí ń gùn lọ́wọ́lọ́wọ́ ní tó yẹ pé Amẹ́ríkà ló ti dé, àpè àfọ Amẹ́ríkà náà. Ó ti lọ sáájì. Ó ti njọ́ tó wá ṣòkòtò lọ́tẹ̀ mọ́lẹ̀ wá.
Ah, ó mú bẹ̀dí ni.
Ó ti adáàlú súnà.
La ilaha Allah.
Ó ti dọ́kọ ẹlẹ́à. Ìyàwó ó ti mú lọ Mọ́kà. Ó náà lọ Mọ́kà.
Gàjà.
Ó ti ń gbá yẹrẹ nísìnyí. Ọwọ́ ń pa ń lọ ìlú òyìnbó nǹkan kì í nísìnyí.
Allahu akbar.
Ìwà ń lọ ìlú òyìnbó nǹkan kì í nísìnyí. Wá wò yọ lọ bí, wá wò yọ lọ bí nísìnyí. Fọ̀rọ̀ lọ́lọ́ ńlọ́ máa bẹ lọ́hùn ibìkan ibìkan Yorùbá ní òkè kan náà ká gbà bó ní wọ́n ṣe máa gbé bàbá. Ká gbà rọrùn. Bọ́lá bá ní ọ̀nà bẹ̀mí Ọlọ́run ti kọ́ máa bẹ lọ́hùn wọ́n fọ ní fisa. Alájì kan bẹ́ẹ̀ bá rántí bàbá Alájì kan ti ń gbé ní Coca-Cola lọ́dún kan animọ́sà mọ̀ pé ẹ̀ lè gbàgbé ọkọ ẹ̀.
Adé adémọ́sáhùn
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
lẹ́bàá ní kábò ń bẹ lọ́hùn, òun fẹ́ lọ London ẹ̀ fisa làbá sì bẹ lọ́hùn. Gbà náà wọ́n máa lọ sùn sẹ́kọ̀ọ́, wọ́n máa lọ sùn de torí wọ́n máa tó lọ́dún gbà náà ni. Ọlọ́ba lọ sùn lẹ́kọ̀ọ́ ní ẹ̀ bá lọ sùn airport gangan, ọba sùn bìkan lẹ́kọ̀ọ́, àti wọ́n máa lọ sùn airport ni. Òun á gbọ́ sí pé èèyàn ti bá sùn lẹ́kọ̀ọ́ yóò ti débẹ̀. Làlájì bá lọ sùn ní ibòmíì. Ńgbà tí ó dé, nọ́mbà rẹ̀ ó lé 500. Njọ́ tí wọ́n fún wọn ò sì ní fún yànjú ogún lọ, wọ́n á fún yàtọ̀ yányán lójúmọ́ ogún. Wọ́n sì fún déètì àti fún nìyẹn. Tí wàá yẹ fúnjọ́ náà ètò ìlọ́mú dòtí mí ni. Àwa gba nọ́mbà 500. Lani wọ́n ti ní kó òun lọ, òun ó tò lọ́ba tó ṣẹ̀pẹ́ yẹ kó bá ń bọ̀ lé ni lọ́ba tó. Wọ́n ti pẹ́ o, wọn ò dáhùn, wọn ò ti bẹ̀rẹ̀. Ìyá sí ní wọ́n bẹ̀rẹ̀ báyìí. Ẹni tí wájú tiẹ̀ obìnrin ọ̀pọ̀ ọmọlẹ́yìn lọ́mọ ẹ̀yìn ẹ̀ bá ń ké, lọ́mọ ẹ̀yìn ẹ̀ bá ń ké, lọ́ba kpò láriwo, kò sì fẹ́ sọ. Bó èèbó bá ń gbọ́ igbe ọmọ, ọba bóde fòkì, èèbó kan bá bóde fòkì náà ti ṣètò ní bá ń bọ̀ ká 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 ká, lọ́ba débi tí ọmọ ti ń sunkún, pé lọ́mọ tó ń sunkún yìí, pé òun ti fún lọ́mú káǹkì náà ni òun sì wà lórí láì wọn ní kpòrò láì. Ọba mú obìnrin ọ̀hún, ọba málàjì mẹ́ẹ̀kẹ́lẹ́yìn Alájì, ọba kan mẹ́ẹ̀ta ọba kan lọ́wájú. Wọ́n dé wájú, wọ́n fóbìnrin yẹn, wọ́n fàlàjì, wọ́n fọ́ tẹ̀ náà.
Láti 500.
Èkó ní ti ń pariwo ráyè fóònù láì fóònù ní pé bàbá wọn ti fún mi o. Ńgbọ̀ wá lé tó sọ̀dí fún wa pé nítorí wọn máa kígbe ni pé ọ̀nà ìmọ̀lẹ́rìn Ọlọ́run ti kọ́ ni pé wọ́n ó fún jọ yẹn ni.
Allahu akbar.
Níta bá ti kọ́ mọ́ ẹ kò ní tà sí ẹ. Wọn ò kọ́ mọ́ ẹ ní kíní kan ẹ bọ́lẹ̀ wọn ò kọ́ mọ́ ẹ ní. Ìdààmú ara ẹ kiri má dọ̀ wẹ́n tí ẹ̀kọ́ bá doníjà ló ti dọ̀tá wọn. Ẹ̀ ló ní í ṣe ọmọ ńlójú gbà tó ń fẹ́ jáde ló kọ́kọ́ pàdé. Nítorí pé bọ́lọ̀ máa fẹ́ fún ọ ní nǹkan, ọ̀tá kan wá dúró pé kò ní í ṣe é ṣe, Ọlọ́run sì ṣe é ṣe pé ọ̀tá ni wọ́n lè lọ gbé lọ fún lọ́ fi lé lọ sọ́ọ̀mà yóò sáré wá jẹ́sẹ̀ nítorí pé Ọlọ́run ti de tí tiẹ̀ náà mara sẹ́wọ̀n pé kórìsẹ̀ ń jẹ́ ní tiẹ̀ náà fi lè bọ́ sí i. Àfihàn àwọn àfọ́nì wàhálà ní wàhálà fi pọ̀ tó bá yẹ èèyàn bá wọn. Ọ̀rọ̀ míì ọlọ́ni ìlà umamu amúsàlùkùn, ọlọ́ni gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí umamu ni wọ́n, ìjọ ìjọ ni àwọn náà. Afáwa tí wọ́n kọ tírà yìí, tí wọ́n kọ tafsiri yìí, baba Uthaymin rahimahullah, nígbà wọn sọ̀rọ̀ wọn tán, wọ́n ní hadhihi al-humam subhanallah. Ẹ̀yìn kan wọ́n ní subhanallah, wọ́n kọ́ sínú ọ̀rọ̀ bá wọn pé ah, tí tóbi rẹ̀ Ọlọ́run o, ah ah, àfi ká má rí nǹkan tá a fi owó náà. Mutanawiha mutanawiha, ìranran ni wọ́n, mutafarikọ ìpínpín ni wọ́n, mukhtalifa wọn àpapọ̀, fili ahaja ní àbùdá wọn àpapọ̀. Ẹ̀rí àbùdá ummatu kan nínú àwọn ẹranko, àbùdá wọn ó sì jọra wọn lọ tí wọ́n jọra wọn lọ kánrin. Ẹ mọ̀ pé ah kìnìún bẹ́ẹ̀ bá rí ọ̀yà tẹ́ bá rí lamẹ́ríkà, ìran ọ̀yà ti Nàìjíríà náà lẹ́bàá. Ah ọ̀yà ń bẹ nílẹ̀ wa ń bí, ọ̀ ń bẹ lórílẹ̀‐èdè bòmíì, wáìtọ́ papọ̀ lábùdá bẹ́ẹ̀ náà ni ó rí. Ẹ̀rí fili ahjam ní ara wàlẹ̀ aliwan àti kọ́lọ̀ àti kọ́lọ̀ wàlíkúwà àti ní agbára àfi kulli shay. Bákan náà ni wọ́n tún wá wà mukhtalifa fi lugati wal alithuni, èdè wọn náà tún wá papọ̀, ahọ́n ò tún papọ̀, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀. Bàbá ní alitari fúlẹ̀ bakọ́ra máa takulu bí alẹ́ hẹ́rọ́, ǹjẹ́ màálù máa ń tólóńgbò ń sọ? Láà kọ́mọ́. Màálù gbédè màálù, olóńgbò gbédè olóńgbò, wọ́n sì jọ lọ́rọ̀ tí wọ́n jọ ń bára ara wọn sọ. Ẹ̀rí bí olóńgbò bá fẹ́ gùn, ẹ̀ ń bá ní olóńgbò ládùúgbò, olóńgbò abo ní pakọ́, olóńgbò abo ní máa pe akọ, ọwọ́ á ní ohun tí fi pe akọ lálẹ́. Ẹ̀ ń bá lè stọ́dì wọn tó yẹ pé ọba ń gbé níbi olóńgbò wà, Tí bá ń pakọ yóò dùn ó ní tẹ́bẹ̀rí 10 minutes akọ dè ń sìn. Akọ yẹn bá máa gbé ní Ṣàngó. Akọ lóńgbò ìbá máa gbé ní Ṣàngó. Kábò wà ń bí. Tí bá kí lè ń dùndùn akọ láti Ṣàngó yóò máa bọ̀ ni. Yẹ́dẹ̀ wá gùn. Abo lóńgbò kì í wá akọ lọ. Akọ ní máa jáde lé wàbò lọ. Ọ̀tọ̀ sí ní ohùn tí fi ń pe ọmọ rẹ̀ tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀. Tó bá jáde, tó bá dé, yóò pè wọ́n. Tó bá ti jẹ́ pé wọ́n ti rìn káàkiri, bá ti ń dún ní ìsìn, wọ́n mọ̀ pé ń pa wọn nìyẹn. Ọ̀tọ̀ ní ohùn tí adìẹ fi ń sọ fọ́mọ rẹ̀ pé àsádé yóò ké bákan ní ìsìn, àmọ́ sáré kó wọn lọ kó sábẹ́ pàǹtí ní ìsìn. Wọn ò ní máa dóde pé kí ni ń bọ̀. Wọ́n ti wájú dún bákan, wọ́n sá ní ìsìn, wọn lọ máa kó lẹ̀. Wọ́n sọ pé àsádé, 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 wọ́n ti gbọ́. Tọ́wọ́ dẹ̀ fẹ́ fún wọn lóúnjẹ, ó ní bí ó ṣe dún, wọ́n lè mọ sáré bọ̀ wá bá a. Tàtà bá lọ tán, ó ní bí ó ṣe pín jáde padà pé ẹ máa bọ̀ ń ta, ó ti lọ o. Wọ́n sì gbọ́ di ara wọn. Sọba tíṣẹ́ rẹ̀ wá wẹ́ tó báyìí, tíṣẹ́ wẹ́ tó báyìí, sọba yìí ní ètò wá fi gbogbo nǹkan lẹ̀ fún. Ẹ ńgbà tí ń tọ́jú àwọn dábàá, àwa ganaku ganaku yìí ni wà ní tọ́jú wa. Wọ́n ní níta fẹ́ ká gbọ́ yé ń bí òní pé ká mọ̀ pé Allahu Wahid tó ṣe gbogbo sí ara yìí, tó ṣe sí ara gbogbo nǹkan lọ. Wọ́n ní ká wo bọ́lọ̀ ń ṣe jẹ́ kí àwọn kòkòrò tá ń pè ní àwúrèbe. Bàbá ní ẹ bọ́lọ̀ ń ṣe jẹ́ kí wọ́n gbọ́n tó. Ká wo bọ́lọ̀ ń ṣe jẹ́ pé àtàhùlọ́hù zakahan ajiban, ó sì fún àwúrèbe ní ọgbọ́n tó fòlà ká èrò mínàlẹ̀ àyàwó ní ọ̀dà wàtí lọ́nda. Ẹ dákun, ẹ̀yin yẹn tẹ́ ń bẹ́ wájú mi, gba pẹ́yìn ni mò ń rí, ẹ̀yin náà ní máa bi léèrè, ta lẹni tó mọ kòkòrò tẹ́ ń pè ní àwúrèbe tó mọ̀? Ha, ọwọ́ ìkiri fa àwúrèbe, kòkòrò tí ń jẹ́ àwúrèbe. Subhanallah. Aa, Ọlọ́run ìjà máa sọ̀rọ̀ dálẹ́ o. Èèyàn mẹ́ta, wàá ìdò ìthran thalatha intaha. Èèyàn mẹ́ta ẹ ti kà mọ́ náà lè sí kẹta méjì ń bí mìkan lọ́hùn yẹn. Làyè jáde rọ́ọ̀bì, ẹ jáde rọ́ọ̀bì lókè igi ńkọ́, ẹ̀yin náà máa wúrèbe. Ẹni méjì ọ̀dà ẹ̀ka wọlé. Ọlọ́run jẹ́ kí n rí ọ̀nà pé kí ọba ń wá wá ń mú bọ̀ lọ́la. Tó ẹran kòkòrò tó kọ́mọ̀ ní bẹ́ẹ̀ sílẹ̀ ẹ̀ máa ní òye wa, ó kọ́mọ̀ dáadáa. Tá lè bá yẹn rí mú bọ̀ lọ́la? Ẹ máa ń gbé lẹ́yìn ìlú ẹ súnmọ́ kẹ́ ẹ rí mú bọ̀ àwúrèbe ó kọ́mọ̀. Tí ẹ bá lè rí mú bọ̀, ẹ dákun ẹ mú bọ̀ ká fi hàn àwọn èèyàn yìí. Nítorí pé odidi súra lọ́n fi kọ́ àwúrèbe sọ lóko nù Quran Karim. Àwa mùsùlùmí tá a bá ní tá a fi gbọ́n, ó yẹ ká lò. Àwúrèbe tó kọ́yàn lọ́gbọ́n, ó tó fi kọ́yàn ní tawhid. Àwúrèbe. Bàbá ní ká wo bọ́lọ̀ ń ṣe kọ́ wọn lọ́gbọ́n. Kòkòrò wẹ́rẹ́ báyìí ni wọ́n. Wọ́n wá máa ń pọ̀ rìn, wọ́n máa ń pọ̀ ìdárìn, wọ́n máa ń pọ̀ rìn. Tí ó bá di àsìkò tí nǹkan oko bá jáde, àsìkò àgbàdo, àsìkò tí wọ́n bá ń kórè èrè, àsìkò tí wọ́n bá ń waṣu, Ọlọ́run dẹ̀ fún àwúrèbe lọ́gbọ́n wípé kó lọ kó oúnjẹ níbi tí ọmọ ẹ̀dẹ́ yẹn ti ń kó tiwọn, èyí tó bá gbọ̀n lẹ̀ ń bẹ̀, wọ́n kàn lọ rèé lóòdù ẹ̀ sínú ilé tiwọn. Nítorí pé wọn kì í jáde nígbà òjò tójò bá ti ń rọ̀.
Ọlọ́run fún ọlọ́gbọ́n débi pé tí wọ́n bá jáde, òjò gbé àwọn lọ, wọ́n wà lọ gbẹ́ yìí o tí ó jìn gan, yóò dẹ̀ kọ́ náà. Ìwò yẹn ò ní jẹ́ pé omi lè wọ ọbẹ̀ kó wa kàn mọ́lé. Wọ́n gbẹ́ àwúrẹ̀ bí wọ́n gbẹ́ ihò lọ́nu lé báyìí, yóò lọlẹ̀, yóò jìn bíi 10 feet sílẹ̀, yóò dẹ̀ tó kọ́nà yìí padà, tó gbé máa gbẹ́ padà tó ké padà. Kábà wá gbẹ́ 10 feet lọ́lẹ̀, tó bá ní 5 feet padà tí ń gbẹ́ padà bọ̀ òkè, yóò ànà gbọ́rọ̀, yóò ẹsẹ̀ àlọ́ rẹ̀ ṣe lé síbẹ̀. Ọgbẹ́ wò lọ́lẹ̀ gbọ́rọ̀ báyìí, ọ̀dà padà ọgbẹ́ ọlọ́lẹ̀ báyìí, ọ̀dà padà sókè báyìí. Ibi tó gbé bẹ̀rẹ̀ gbígbẹ́rẹ̀ rẹ̀ yìí, ọgbẹ́ délẹ̀ ń bí ńgbọ́ délẹ̀ ń bí, ọ̀yà báyìí, ó wá padà sókè, ọwọ́ adé àárín méjì, ọ̀sẹ̀ ànà gbọ́rọ̀ pé tómi bá tẹ̀ wọ inú ihò látòkè, ibi ilẹ̀ ńlọmi ó dò sí, kò ní lè gòkè padà. Kálọ́sì gòkè padà, kò ní lè tó ń lọ níbù. Yóò ṣàlọ́ lè ṣe ilé tí ó kọ́ ọmọ ẹ̀ sí, tí ó kú gbé ara ẹ̀ sí. Ibẹ̀ ni wọ́n wà lọ́ọ́ lè lódù oúnjẹ sí. Tójò ó fi wá lọ, wọ́n máa jẹun yẹn títí. Ení nìyẹn. Ẹlẹ́kejì ni pé Ọlọ́run tó wá fún wa lọ́gbọ́n tí wọ́n èsè oúnjẹ yẹn tí ò fi ní bàjẹ́. Tí wọ́n bá lọ rèé kó nǹkan eléso bí èrè, bí àgbàdo, tẹ́ pé odidi odidi ẹ̀ ní wọ́n gbé lọ, bí ẹ̀pà, ọ̀gángan bí ìdodo irúgbìn yẹn tí máa ń ta kókó òun, wọ́n á lọ jẹ gbogbo bẹ̀, wọ́n lọ dábẹ̀ jẹ kíkiní yẹn má bàa lè hù. Tí wọ́n bá lè ọjọ́ bẹ̀ yẹn kò ní lè hù mọ́. Tí wọ́n bá jẹ yóò bá jẹ lè hù, yóò bàjẹ́, wọ́n lè jẹ mọ́. Wọ́n tún wá lọ rè jẹ ọ̀gángan bí tí ó ti wọ́n lọ jẹ. Wọ́n á kó lọ́kọ̀ọ̀kan, wọ́n jẹ. Tí wọ́n bá jẹ tí wọ́n máa tún sọ̀rọ̀ padà kó ń bà lè hù. Ẹ̀kẹta ọ̀rọ̀, tí wọ́n ti wá pẹ́ nù lé yẹn tó ti pẹ́ ń bẹ̀, tóun bá dédé wá dédé yọ̀ǹjọ́ kan, wọ́n lè sọ fúnra wọn pé ẹjẹ́ akóúnjẹ síta o, wọ́n á lọ rè sà. Tẹ́ bá sa tó bá tún gbẹ tán, ó tún lóde padà sínú ilé. Ta ni ń kọ́ wọn lórí ọgbọ́n yìí? Ọba Allah. Àwọn afa wọn wá mú ìdájọ́ fìkìyà kan wá ń bẹ̀, ìdájọ́ fìkì kan wá. Wọ́n ní tẹ̀yìn bá kan bíi tí àwúrèbe kó ń gbé jáde wá sá, ìyẹn dẹ̀ débè bí ń pa sólè mu sólè kó ọjà àwúrèbe tọ́lọ́ ń fún lọ́pọlọ tí wọ́n lè fi sọ rẹ̀, ìwọ ò sì tọ́jú tiẹ̀ pamọ́. Ẹ bí Nàìjíríà ṣe dánsìn tó yẹ kí ó yẹ ká ti ní nǹkan pamọ́, ká tiẹ̀ pẹ̀lú tó ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, tó yẹ kó gọ́rùn ọdún bá fi ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò yẹ ká mà là á kó pamọ́, torí pé àwọn tí wọ́n ṣáájú ní Nàìjíríà, wọ́n yẹ ṣe mùsùlùmí. Ẹni ká pé bí wọ́n ṣe mùsùlùmí náà, wọn ò bá tó wá lọ rí jẹ́ pé bí wọ́n ó ṣe fi ọgbọ́n wọn wó Islam bá ní, wọn bá tó mọ gbáyé rọrùn. Ọlọ́run ló kú sáyé bẹ́ẹ̀ kí kẹ́nìkan máa jẹ́ mùsùlùmí, kẹ́nìkan máa jẹ́ káfìrí, kẹ́nìkan máa jẹ́ yẹ̀wùdí, kẹ́nìkan máa jẹ́ nàṣàrà, kẹ́nìkan máa sinna, kẹ́nìkan máa ṣẹbọ, olọ́sàyé bẹ́ẹ̀. Àmọ́ àwọn tí wọ́n ṣáájú ńlẹ̀ Nàìjíríà ní alágbára tẹ́kọ̀dọ́rí ipò, ìrònú wọn ni pé bó làwọn sì fẹ́ káńsù Islam. Ọlọ́run sì ní wàlá inna Allaha la yahdi al-qawma zalimin. Bí wọ́n ṣe ṣìnà nìyẹn. Gbogbo àwọn tẹ́ fi ń polówó lẹ́nìí, tẹ́ fi ń polówó bò, tí wọ́n fi ń dìbò yẹn, èpè lọ́yẹ máa gbé wọn sẹ́. Torí àní á da yẹ́rú báyìí. Wọ́n lẹ́rìí mi pa wọ́n ba Ìsìlámù jẹ́. Àwọn sọ Ìsìlámù dẹ́ntì ò ní wù mọ́ ní Nàìjíríà. Ní oore tí wọ́n bá mú wá, wọn ò fà níyàn tó dá mú wá lójú yíwọ́ báyìí. Ìjàmbá ni wọ́n fi gbé òṣèlú Nàìjíríà kalẹ̀. Ìjàmbá ni lójú yíwọ́ báyìí. Kò yẹ ká ní sọfánẹ́sì báyìí fún tọ́lọ́ ṣe sórí èdè wa. Àmọ́ wọ́n ti ṣìnà, wọ́n sì ní mọ́ni àtọ̀rí kọ́ faqad dalla. Ẹ má ti ṣìnà, ó ti sọnù. Ẹ̀rí àwúrò ebe lọ́gbọ́n irú yẹn. Àwọn afáàní sá lè kó, wọ́n ní a lè kó, nítorí pé ọmọnìyàn pàtàkì jàwúrò ebe lọ. Amẹ́ni tí ó kò yìí á jẹ́ pé kò rí míì ní o Tó bá rí míì má débẹ̀ o. Ẹnìkan kò ní ọgọ̀ kọ́mọ́ nǹkan sọ o. Àmọ́tẹ́kọ̀ bá rí míì ẹ̀ ń bẹ lójú ogun abẹ́ ń bẹ ní orin àjò. Nítorí pé bá a ṣe sọ yẹn, ẹni tí ó bá rí bí àwúrẹ́ mi ti kó ntọ́ pọ̀ lẹ̀ yóò pé bẹ́ẹ̀ lórí akólé a máa pọ̀ o, a máa pọ̀ o. Ẹni tí ó bá ní jìnnà kò ní ríbi tí ọ̀kẹ́rẹ́ gbé ń buké. So ẹ ń bá rìn jìnnà yóò rí oṣù kan náà gbó o. So wọ́n ní èèyàn lè kú tó yẹ pé wọ́n bá ń bẹ nílùú kọ̀ǹdíṣà bẹ́ẹ̀ yẹn. Ọba àlekí ọlá má gba ọgbọ́n tó fún wa o. Wọlé àtúbí Ọlọ́run.
Àmín.
Wọlé àkúnfẹ́ àkún. Náà bákan náà wọ́n tí olóńgbò èèyàn bá lọ rèé gbẹ́jẹ ẹlẹ́ja ńlẹ̀ kejì.
Mùsù rẹ̀.
Abọ́lọ́ gbẹ́ran ẹlẹ́ran ńlẹ̀ kejì, wọ́n lẹ́tọ̀ọ́ rẹ̀ ni pé kó gbà á lẹ́nu rẹ̀. Má sọ wípé ìyá kan tara olóńgbò wọná nípa pé kò fọlóńgbò ló ń jẹ, kò dẹ̀ túlẹ̀ ọ̀dẹ̀ ní iná. Olóńgbò dẹ̀ tún lọ gbẹ́ran jẹ́jẹ́ rẹ̀, ẹ̀ tún gbà lẹ́nu ẹ̀. Ń bó ti mọ̀ pé ìwé ẹran òun kì í ṣẹran tó lógbò ń dẹ̀dẹ̀. Ẹran ẹlẹ́ran gbà lọ rẹ̀ fi lọ ládùúgbò pé ta ni mùsù, ta ni ẹran ẹ sọnù o tí mùsù gbé lọ fún ọ padà. Ńgbà ń sọ pa pé a gbọ́dọ̀ ní dábàá lára ní a sọ̀rọ̀ débẹ̀ yẹn bí bá ń kọ́ o, ó dà padà o. Ìyẹn ni pé ẹja fọgbọ́n yọ ń bẹ̀. Tí mùsù rẹ̀ bá ń dàdúgbò láàmú, ẹ mọ̀ kó lẹ̀ bẹ́ẹ̀ pa ni, bẹ́ẹ̀ ta ni, bẹ́ẹ̀ ṣe nìkan ni, ẹ mọ̀ kó lẹ̀ tí bá ń dàdúgbò láàmú. Tí bá jẹ́ pé adìẹ aládìẹ ń pa á jẹ.
Ó ti jingiri báwọn.
Èèyàn báwọn. Wọ́n ní lábẹ́ àyà yìí àrí ikimọ̀ kan, aráǹfààní kan. Anali insana yajibu an ya'rifa qadra nafsihi. Wọ́n ló yẹ kí ọmọnìyàn ó mọ ìwọ̀n ara ẹ̀ báyìí. Fahuwa bi nisbati li asamatillahi ashawajalla kanamulati. Wọ́n ní ó yẹ kí ọmọnìyàn mọ ìwọ̀n ara ẹ̀ wípé àṣé òun àṣé gbogbo bóun ṣe tó yìí, òun ojú àwúrèbe lọ ní abẹ́ títóbi tọ́lọ́wọ́ balẹ̀kẹ́ ọlá. Àwúrèbe tó jẹ́ pé bá a bá dúró lórí 100 rẹ̀, àmọ́ bá dúró lórí kankan. Ẹ má dúró lórí 100 àwúrèbe, àmọ́ bá dúró lórí kankan. Bẹ́ẹ̀ ni orí rẹ̀ sí pé lábẹ́ agbára Ọlọ́run ó jẹ́ nǹkan kan. Ebi ebọ́ba yìí lọ́kàn ṣàánú tí ń jẹ́ ká yé ó ṣe é gbé fún àwa tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn, tí ò jẹ́ kí àwọn nǹkan wọn ní tí ń bẹ́ ń jọ nǹkan wà láyé sí mọ́ káwa lè bá a rí bẹ́ẹ̀ gbé. Nínú ọmọ ànábì Ádámà, àwọn kan bẹ́ ń jọ̀hún tó yẹ pé àwa yìí sẹ́mi kwajẹ lójú ńlẹ̀ sàmọ́lá abáàtúnyẹ àtúmọ̀ yẹn nulẹ̀ wa èkó kéékèèké ajẹ lójú ńlẹ̀, àwa yóò ju ajẹ lójú ńlẹ̀ lójú tiwọn. Wọ́n èdè ẹ̀sọ́ mọ́ ọ̀ràn míì, Ádámà náà ló bí wọn. Wọ́n ní báyé ṣe ń dírọ̀bù sí i náà ni a ṣe ń kúrú sí i la ṣe ń kúrú sí i. Sẹ́ńtúrì tiwa yìí, àwọn tí wọ́n lọ tu tiwa lọ ga jù wá lọ. Àwọn tí tó ń bọ̀ lẹ́yìn sẹ́ńtúrì tiwa tún ní gàtà wa. Àwọn kan ń gbà náà, àwọn ga débi pé wọ́n máa ń wo, wọ́n máa worú àwa yìí, wọ́n máa wà lẹ̀ tíntìn ni. Wọ́n ní gbà tí wọ́n ṣẹ́kù tí wọ́n sì ṣẹ́kù tí wọ́n yẹ tọ́lọ́run tí kò wọ́n lẹ̀ tán. Àwọn torí bí àbùdá tiwa ibi mélòó kan wọ́n bá bọ́ sọ́wọ́ wọn. Wọ́n rìn àjò ní wọ́n bá lọ já sọ́nà lu wọn. Ní wọ́n bá wò pé a, ní wọ́n bá mú wọn lọ́wọ́ ní pé a, òun náà máa lójú, ọmọ lẹ́nu, ọmọ létí, ọmọ lọ́wọ́, a ní wọ́n bá fi ń ṣeré. Ní wọ́n wá sábì márùn-ún rẹ̀, wọ́n wá kó sínú fìlà tiwọn. Igi tó lọ sẹ́lóko ọwọ́ àfi hà léèrúdé létí. Ńgbà ó dé létọ́ sọ́gí ilẹ̀ lọ́wọ́ á tú amárààrún lẹ̀ fáwọn ọmọ rẹ̀ tí wọ́n fi ń ṣeré bí ọmọ ikú. Pé wọ́n ní ọ̀nà ní olórí wọ́n léyìn. Àwọn náà sì ṣe pé wọ́n ṣe ọmọ ọ̀nà míì, Ádámù náà ló bí wọn.
Ọlọ́run fẹ́ ká gbáyé ló fi bá ní ṣé rọrùn báyìí. Títóbi Ọlọ́run ó jù wá lọ pọ̀. Ọlọ́run nínú Suratul Isra àyà 17. Ọlọ́run ní walaqad karramna bani Adam.
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Ọlọ́run ní walaqad karramna bani Adama. Ọlọ́run ní àwọn ọmọ ànábì Ádámà òun karamọ́ wa. Wa hamalnahum, òun ṣe wá lẹ́ni tó lè lo orí èpẹ̀. Wa hamalnahum fil barri, ó ṣe wá a lè lórí èpẹ̀, àwa ń dára ń bẹ̀. Ẹ̀rí àwa wà nísàlẹ̀ ń bí tàgbé ń sọ̀rọ̀ yìí, àwọn kan bẹ lókè wa, a lè dira wa lọ́wọ́. Àwọn ń bẹ ń bẹ tiwọn, àwa ń bẹ sàlẹ̀ tiwa. Ẹ wo bọ́lá wọn ṣe kàrámọ́ ọmọ nàbí Ádámù tó. Àwa rí alájà mẹ́wàá míì, àwọn lé ń bẹ níbi ọ wà. Cocoa House tó yẹ pé kò síbi tẹ́ ìgbé sábà rí ní àárín gbùngbùn Ìbàdàn. Ẹ máa wo Cocoa House lọ́ọ̀kan ni. Tẹ́ bá gun sápátì ẹ rí, ẹ bá gun kebí òkú ẹ rí, kíní kan ẹ rí, ẹ bá gun ọ́fíìsì àtọ́gá ẹ rí. Ńgbẹ́ pé nìkan ló ga jù báwọn. Tẹ́ bá débi ilé wà olókéré jù, ọ̀gá sì ní ilé kékeré. Ah, subhanallah. Ní àwọn ilé tẹ́ pé ẹ lé wò pín ẹ láì fọ́ mú fìlà yóò jábọ́. Àwòsí fìlà ni. Wọ́n tó lọ ní, wọ́n tó lọ ní, gbọ́dọ̀ tẹ̀ ti dílé kan alájà mẹ́wàá mẹ́rin yóò lọ bẹ́ẹ̀ ni. Lórí ẹ̀pẹ̀ ọmọnìyàn sì ó sì máa ṣayé wọn lọ ń bẹ̀. Àgbàtà dé Kuwait, mo wá ń bè lọ́wọ́ àwọn ọmọ wa tí ń bẹ́ ń bẹ̀ yìí pé wọ́n dídí gbé mi lọ bí àwọn ibì kan bíi tí subhanallah. Kékeré tó wá ga bẹ́ẹ̀ nìkan kì í kọ́ kàn ga lásán, wọ́n fi gíga tó dára ni. Wọ́n á kọ́ bí ejò, yóò àlọ́ bí ejò láti ilẹ̀ lọ sánmà, yóò àwọ̀ sánmà lọ bí ejò àlọ́ bí ejò pé bó ọ̀nà kí ni wọ́n fi kọ́ ilé yìí báyìí. Ọmọ ìyẹn náà lọ́n fún lọ́pọ̀lọ́ yẹn. Alórí ẹ̀pẹ̀ alo jẹ́bẹ̀jẹ́bẹ̀. Òun ló fún aláṣẹ, òun ló yọ̀ǹda fún wa tá a fi ń dára.
والبحر.
Bẹ́ẹ̀ náà lórí omi náà, ẹ̀ ń bá rí ara tí ọmọ nàbí Ádámà ń forí omi dá, ẹ mọ̀ pé á òdodo lọ̀rọ̀ Ọlọ́run. Ó lé mi mo gbé yín sórí omi lẹ́ẹ̀fi tẹ̀rí. Ẹ wo ohun tí ń lọ lórí omi tí ó dẹ̀ tẹ̀rí. A títóbi Ọlọ́run jàmá.
Allahu akbar.
Ọkọ̀ ojú omi míì oṣù 3 tí wọ́n bá ń lòdù ẹ̀ kò tí ì kàn. Bá ń lòdù ẹ̀ tán bọ̀ságbá mi ń lọ nìyẹn. Iye bàbá náà wọ́n já wọ́n já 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 lórí omi náà sì kò dẹ̀ ní tẹ̀rí. Àṣẹ Ọlọ́run ni ló ní kí ọmọ fi jẹ́ ọtẹ̀rí òyìnbó kọ́ gbọ́n débẹ̀, nǹkan gbọ́n débẹ̀. Oníwàrà náà hàn
ورزقناهم من الطيبات.
mo wá fún yín ní nǹkan rí jẹ, nǹkan dáadáa. Ìyún la fi ọ̀rọ̀ máa wá jẹkújẹjẹ ká tó máa kí Ọlọ́run ṣoore fún atúbà yìí ká tó máa jẹjẹkújẹ.
Ah.
Kápá jùlọ àwọn tí wọ́n ní chẹ́ńjì lọ́nù wa, ẹ̀sìn lẹ́yìn ìjẹkújẹ Kẹ́mi lè bá a gàn. Ẹ̀sìn lẹ́yìn mọ́gí, ẹ̀sìn lẹ́yìn mọ́gí. Ẹlòmíì ò tí ì túbà mọ́gí lé rẹ̀ kò dáa.
Ah.
Ìpáńpá rẹ̀ ó lóun pajá, ńgbàjá bá kúlé pa ń lọ, ntí mọ́gí ń ṣe rárá ò dáa, kò dáa. Irú ni ẹ kọ́wọ́ sí ẹ máa jẹrú.
Àti tìmá.
Ọlọ́run já wa ọmọ àwa mọ̀ nù lé wa pé àdánwò mọ́gí nígbà pé akọ́wọ́ sí jíjẹ rẹ̀ adẹ̀jẹ́ fábàdà.
Ọjà.
Àmọ́ ń di agbé màpá dánwò ní yí pé lábàfẹ́ síwọ́ ń bẹ̀ láti máa jẹrú. Ọlọ́run ló pé ó ṣeé ṣe. Nígbà wọ́n ti gbé dé tọ̀.
Wọ́n gbé dé.
Ìgbà tí àwa afẹ́ síwọ́ níbi À ń jẹ mọ́gí. Mo wá lò bí ọgbọ́n nù lé tiwa. Mo ní ẹ̀yìn ẹlẹ́yà wọ́n yá mọ́ jẹ mọ́gí mọ́, wọ́n tá ń sọ bẹ́ẹ̀. Mo ní àwọn tí wọ́n rí i pé kò dáa ká máa jẹ́ ni. Wọ́n náà wo ni wọ́n tó dé nù. Ṣé súnà tó ní súnà tó ń sọ ń pa mọ́gí ni? Mo lọ sọ ń pa ẹ̀ ń pa pé Ọlọ́run ti ní a máa jẹun tó bá dáa. Òsì mọ́gí ọ̀wá dáa tíjọ́ bí òdùn kọ̀ wá dáa. Ń bá ní ẹ máa ń tá a ṣe, ẹ má bẹ́ẹ̀ mi fi mọ́gí sọ́bẹ̀ mọ́, ẹ̀yẹ máa jẹ́. Mo rí i pé tí n bá fẹ́ gbà báwọn ló dágídí yóò lè díẹ̀. Nígbà tí wọ́n ṣe ọbẹ̀ fún mi tí wọ́n fi rú sí tí ò ní mọ́gí, jàmá nítorí yẹ kí n jẹ ìdá kan ìdá mẹ́ta ẹ̀ mo lè jẹ, kò lọ, kò lọ, ó wá rí túnla túnla Ah, ṣùgbọ́n mo ní àní nígbà tí nǹkan mi ò kù ń bẹ̀, màmá mi èkúkú ló mọ́gí, àsàndí ọ̀kìn kọlọ́mbànkẹ́
níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Àmín.
Kòkú ló mọ́gí nígbà tí ń tọ́ mi, mo sì máa ń rántí pọ́bẹ̀rẹ̀ máa ń dùn gan. Ìgbà tí mo dé tí wọ́n yẹn náà di pé ń ṣe bẹ̀, máa ń wá tẹ̀sí ọbẹ̀ màmá mi kì í ni pé ah, bí máa bí ewédú wọn ṣe máa ń rí kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n nígbà títí ń dùn tọ̀.
Bẹ́ẹ̀nù sásùn. Sásùn náà ló ń gbà náà.
Àṣé tí àṣé ìsìmọ́gí bẹ̀ ni ń wọ́n wá di pé mo wá ń tẹra mọ́ ní wá ń díẹ̀ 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 ní wá ń dùn. Bí mo ṣe mọ tẹ̀sí ọbẹ̀ màmá mi padà nìyẹn. Àṣerú tí wọ́n fi ṣéwédú ńgbà náà ní ń jórí bá ń lẹ́nu. Èmi kan wá ń dábẹ̀ mi ṣe ìṣàṣọ tèmi ọ̀tọ̀ náà wà dá sí i. Ń bọ̀ ya ń bá ń sọ fún àwọn náà pé Ọlọ́run sì ṣe é gba Ọlọ́run ṣe ẹlẹ́rìí mẹ́lẹ́dọ̀ tiwọn náà. Akadẹ́mi la máa ń lò, hospital akadẹ́mi la máa ń lò. Ìyá kan wá ń bẹ ń bẹ ni wọ́n máa fi tí wọ́n máa délé wọ́n máa ṣe yẹ̀yẹ́ ni ọ̀sán sọ gidi o. Èmi bá kàn lò fún wọn padà. Tí yà ń bá ti yá bẹ́ẹ̀ náà ló ànítọ́ ẹ̀yin obìnrin ẹ̀jẹ̀ akọyin lọ́bẹ̀ ẹ̀kú mọ́ bẹ́ẹ̀ sí ẹ̀ mọ́ bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ bá dagi magi sọ́bẹ̀ kò lè dùn ẹ̀ mọ́ bẹ́ẹ̀ sí náà ní ìwúlẹ̀ àfi ṣe bẹ́ẹ̀. Ìmọ̀ sọ fún àwọn lọ́sibítù tí wọ́n ti á délé wọn àdá yẹyẹ rẹ̀ lẹ̀. Ọmọ ìyá máa lo magi mọ́ ọmọ ní kíní kan máa padà bẹ́ẹ̀ mo ní tó ìyá tí ń bá yín sọ̀rọ̀ lọ́sibítù ṣé mùsùlùmí ni? Wọ́n lè ṣe mùsùlùmí ó sì ní magi ọ̀dà àwọn tí wọ́n jẹ́ tí wọ́n jọ tí wọ́n kọ́ńpa ìlera nu àní àmọ́ tí wọ́n rí tí wọ́n fi ní magi ọ̀dà ẹ̀já mọ̀ sí díẹ̀ díẹ̀ tí wọ́n bá ń lo magi 10 ẹ̀ dínkù sí 5 ńgbọ̀ ya 5 kù 3 3 kù 2 lọ́nà bá tiẹ̀ ronújọ́ kan pé ẹ tiẹ̀ gbọ́ náà kí ni ẹ̀yẹ̀ máa parí yẹn díẹ̀ díẹ̀ yìí bí wọn ò ṣe torí mi náà dákẹ́ ẹnu nàṣíà lórí ẹ̀jọ̀júmọ́ ni bẹ́ẹ̀ ni ká bá wúkọ́ kẹ́ ẹ̀ mọ́ ní àárẹ̀ náà nù.
Ara iṣẹ́ maginu.
Iṣẹ́ maginu. Bẹ́ẹ̀ ni wọ́n pé kíní kan sí pé ẹ̀hán ebi akẹ́fín kẹ́fín bí bẹ́ẹ̀ gbọ́ ẹ̀ máa jẹ mọ́gí lọ.
Ìbá sọ fún yín.
Bá a sọ fún yín.
Wọ́n jẹ magi wọn.
Lànà bá fi magi lẹ̀ bá a ṣe túbà magi nù létí a nìyẹn. Ibi àgbẹ̀ á máa dánwò magi ni pé ńgbà tá a wàá jẹ mọ́ tí ẹ bá ti wá jẹun magi lóde yọmọ wá lá ọ̀fun bí gbàgbé bá ń la álọ́mù tàbí iyọ̀ lásán. Máa wò pé ókè anárùn kún ayé àṣé òdèdè káyé pé tó ti parẹ́ parẹ́ díẹ̀díẹ̀ ńgbà bá yọjú sí ni ẹni tó ń rí sí páàtì rẹ̀ ti bàjẹ́ nú ara kò ṣeé fi mí ìsìparọ̀ ẹ̀sìn lẹ́yìn magi Ọlọ́run sọ pé tọ́yìbàt ń tó dùn ẹ sì yẹ jòkú nǹkan kì í mọ́ gbogbo nǹkan alágolo ẹ yé jẹ́ kì í mọ́ ẹ wá nǹkan máa jẹ fún ara yín ní nǹkan rí. Ọ̀fàdàlínáhùn alákàfẹ́rẹ́ mímá khalaqna tafdila. Ọlọ́run ní òun wá fi àwọn ọmọ ànábì ádámà òun fi wá bo òun gbọ́lá fún wa borí ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹ̀ kó pé o gbogbo ẹ̀ kó pé o ó ní ọ̀pọ̀lọpọ̀ ní o gbogbo ntọ́lọ́ ń dáka jùlọ o ó ní alákàfẹ́rẹ́ ló pé o ọ̀pọ̀lọpọ̀ balikọ́lá kó kàwa náà yẹ kó kàwa kún bọ́lá náà Ọlọ́run bọ́lá tóbi rẹ̀.
Àmín.
Mo kí olú mo sọ̀rọ̀ àgbo kan níjó ní fún wa mo pè ní àṣẹ àlá yàtọ̀ sí pé mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yàtọ̀ sí pé mo tún fẹ́ sọ̀rọ̀ ẹ̀ mo tún fẹ́ sọ ohun tó ṣẹlẹ̀ lẹ́nu alẹ́ àná sáàárọ̀ ẹ̀ nípa àgbo àṣẹ àlá. Ní alẹ́ àná mo ní feeling tẹ̀gbẹ́nu àwẹ̀ yìí èèyàn máa ń sábà ní feeling tápà. Lálẹ́ àná mo bá ní feeling tápà ńgbà mo sínú tán ń bá mo bí gẹ̀ mẹ́ta
Eré.
Gbére Ìgbà mo wá jí ń dàjí ní sáàrì, mo wá ṣe náfìlà tán, ló wá tó bọ́ sí lẹ́mìí pé n tó mu lálẹ́ àná tí ṣe tó mu díẹ̀ sí, n bá tó mu gẹ̀ẹ́ mẹ́ta, mo mú lálẹ́, mo mú láàárọ̀. Jàmá, nǹkan kan jẹ́ àṣẹ Ọlọ́run lára tó bá fi sí. Mo ti ń lò ti pẹ́, mo ń lò lẹ́kọ̀ọ́ kan báyìí, ṣùgbọ́n iṣẹ́ tó tó wá ṣe lára mi ń dàjí ìyìn tó ti ṣàkíyèsí ẹ̀ débẹ̀ rí. Ọba tí ẹ̀mí mi ń bẹ lọ́rẹ̀ ní mi Ibrahim fẹ́ máa sọ yìí o. N bá fẹ́ ka Quran, n tí mo ń gbà mọ́kọ́ jí tí mo tún lóhùn tí mo rán fàṣà tí mo tún lóhùn yẹn, mo wá tún lọ tọ́ílẹ̀tì. Tọ́ílẹ̀tì yẹn wá ọ wá rọrùn, mo sá su yẹn, ara wá fúyẹ́ gbogbo. Ah, àgbo náà ló ṣẹ́ báyìí, àṣẹ Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ dára kí ni tó tọ́ o. N bá fẹ́ ka Quran, tí n bá tẹ̀ wá sálùwàlà tán, tí n bá sálùwàlà, tí n bá lo gíláàsì mi, so ooru ara ìmọ̀ wa ń jẹ́ kí gíláàsì máa ní ooru lára. Tí n bá sàlùwàlà tán, àfi tí n bá nu ara dáadáa, tí n bá jẹ́ ògbẹ kí n tó lò. Mo lè fẹ́ tìlà wà, n bá fi gíláàsì rẹ̀ pé jẹ́ n tíráì, wàláì tí mo fi ka gbogbo tí mo fẹ́ kà tán ní n bá ń rí Kùránì kété pé n bá ní àá kí n máa ń lo gíláàsì sí fún Kùránì yìí. Máa rántí pé àṣẹ àlàáfíà nu ara lọ́lọ́run gbé jáde. Ẹ mo ṣe sùn yẹn, gbogbo tí ò sínú ara tó ń dààmú àti fẹ́bẹ́ Ọlọ́run tó fi sára àgbo yẹn la fi ń pè ní àṣẹ àlá. Iṣẹ́ tí ń ṣe kọjá apá gbò ní kì í ṣàgbò. Àbíkítà máa fi kódà mo sọ fáwọn èèyàn yìí pé bàbá tí ọkùnrin tí ń ṣe yìí, tábà ní kó kọ́ wa ní egbòogi tí fi ń ṣe, tó bá kọ́ wa, ó súnmọ́ kọ́mọ́ ṣerú iṣẹ́ tí ń ṣe òun tá a bá lò ní ìtẹ̀ pé ò lè ṣe. Ṣùgbọ́n ọlọ́mọ fi nǹkan ọ̀kan dá irú lọ́lá. Mo sáré pọ́ lọ́hún sáfi dá ọkùnrin yẹn dọ́là ni, torí pé ebi ọmọ yẹ tá a fẹ́ kà pé ń ṣe mọ́ ní ìsìn níṣẹ́ ju pé kéèyàn sáta ti lò ó pẹ̀lú àníyàn pé mo fẹ́ gbádùn, ń sì ń gbádùn lọ náà nìyẹn. Wàlíkọ́lá fàbáríkà sí i.
Àmín.
Nínú àwẹ̀ yìí tá a bá ń lè ń lo bí sí méjì méjì lẹ́yìn ìsinú, má jẹ́ nǹkan ó tì mú ọ tó fi máa lò ó rí i pé gbogbo ọkọ máa lọ déédéé. Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run kò wa o.
Yẹ́giyẹ́gi.
Ẹ̀yin tí aṣàdúrà fún lánàá nípa pé ẹ ṣe ìnáwó fún jàmáà níjẹta, ọlọ́banisẹ́ lẹ́sàn lórí rẹ̀. Àti ṣe lórí ọ̀rọ̀ yìí, àti ṣe lórí ẹ̀, àtúnṣe mítìn lánàá lórí ẹ̀. Láìpẹ́ lógo Ọlọ́run àgbọ̀gbà tí a máa ṣe lórí ẹ̀ lógo Ọlọ́run. Ẹni tí máa gbé kóòmù wá lọ́dọọdún, ìyá tí máa gbé lọ́ta sọ níjẹ tàbí nǹkan yẹn, ó ti gbé dé o. Ẹ̀yin tẹ́ bá nírun gbọ̀n,
Size by size ni o.
wọ́n máa fún bóyá ṣe máa ń ha náà, ẹ̀yin tẹ́ máa ń ha. Ṣé Fúlàní wálé ni? Tí Fúlàní ń bẹ ń bẹ yóò rí tiẹ̀ ń bẹ. Ẹ̀ ẹ́ jẹ́ asaka náà. Ọlọ́run asaka wo àmọ́ rẹ irùngbọ̀n tí wọ́n ní.
Káì.
Ọlọ́run bí ó ṣe pọ̀ tó. Tí Abu Ibrahim nìkan tó lọ́tọ̀. Bó lẹ́sẹ̀ máa ha sẹ́yìn tẹ́ máa ha. Naam. Ṣé lẹ́yìn ìrun ni? Àbí nìsín? Ẹ lè ha nìsín náà. Ẹ̀ka wá jókòó nìkan dé. Ká jókòó nìkan dé. Ẹ̀yin kan ẹ lọ sí ọ̀nà ẹbí báyìí. Ẹ̀yin kan ẹ lọ ibẹ̀ yẹn. Ẹnì kan ẹ lórí igi ibẹ̀ yẹn. Ẹ bá nínú wọn ni ẹ fún o. Ẹ má fẹ́ tí ò nínú gbọ́n o.
Bá máa ń bu ṣúgà já, má gbà o.
Ẹlẹ́hà náà ọlọ́mọba ní ṣàánú ẹrú náà o. Ọlọ́run ṣe ọmọ rẹ láàfáà kó lè sẹ́ ní alùsùnà wọ́n lànà Ọlọ́run. Abu Ibrahim Asaka ti mú fóònù, ti mú fóònù.
Asaka ń gba kóòmù. Asaka ń gba kóòmù.
Ó jàre, ó jàre, ṣeun. Olùlọ́yọ̀ wọn kú bẹ́ẹ̀, wọn kú bí ni o. Subhanaka rabbi hamdi, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhanaka.